Kìsà tó ń jó lóru.
Madam.
Ilé fẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ káàbọ̀ sir.
Ẹ jókòó, please sit down, please sit down. Ẹ lucky gan. Mò ń jáde ni ọmọ sọ fún mi pé ẹ ti béèrè mi. Alpha, ṣé ẹ ti agree in principle pẹ̀lú àwọn tí mo sọ fún yín? Ẹ kí lè tẹ wá mú wá ń bẹ̀?
Ìwé ilé ni sà.
Ṣé ilé ni àbí ilé tí wọ́n ti kọ́ àbí?
Ilé tó ti kọ́ ni sà.
Ah. Mo sọ pé yàtọ̀ fún pé ẹ mú ìwé ilé wa, mo sọ pé ẹ ti ṣàlàyé fún gbogbo tó jẹ mọ́ condition ọ̀rọ̀ pé mo yáyàn lówó.
Gbogbo ẹ̀ ni mo ṣàlàyé fún.
Ẹ máa gbọ́ o. Ilé yìí ìbá wọ́ ti 20 million, 1 million lẹ fẹ́ yá o.
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ fẹ́ 10 million, máa yá yín o.
1 million ti dà sà, iye ta ní ìpínlẹ̀.
Ṣé ẹ rí bẹ́ẹ̀ sí wù mí? Mo burú ń pọ̀ ọ̀rọ̀ owó. Mo lè kú nítorí owó. Torí lẹ́yìn owó náà tó ní o. N bá ti yá yín lówó, oṣù 3 lẹ dá. Tó bá ti ń pé aago 12 ọ̀sán ọjọ́ oṣù kẹta òun, tó bá ilé ìṣẹ́jú kan, ilé ìra.
Ọlọ́run tí ẹ ní jẹ́.
A máa gbìyànjú ká dá owó yẹn padà kóṣù 3 tó pé.
Àìmọye tó ti rá bẹ́ẹ̀. Tó gbẹ́ni tí ọba ti tó bá ti fail, máa jókòó lé nǹkan yẹn.
Eléyìí ò tiẹ̀ ní ṣe, kò ní yẹ, kò ní yẹ lágbára Ọlọ́run sà.
Ẹ bá lè san àti èlé tá a jọ sọ lórí ẹ̀, percentage tí mo sọ fún yín.
Gbogbo ẹ̀ la máa san.
Ẹ san.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wá jẹ́ sọ kíni kan fún yín. Ẹ má rò pé ẹ mọ̀ yẹn o. Kò sí ọ̀gá ọlọ́pàá tí ń mọ̀ lórílẹ̀‐èdè. Mo sì mọ̀ pín dókè ni. Bí má gba 30% tí mò ń gbà, tí má gba 30% lórí kíní nísìn. Táìní ni tiwọn lókè o. Bẹ́ẹ̀ mú ìmọ̀ tó lè mú wá. Tí n bá gbẹ́sẹ̀ lé, mo gbẹ́sẹ̀ lé ní orílẹ̀-èdè ni. Sọtẹ̀yìn lọ́rùn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ́ Má dagun mẹ́rin wá gba cash.
Ó tẹ́ wa lọ́rùn sà.
Èmi ìfún yàn check.
Ẹ ó ti sà, cash kọ́ sà. Ẹ jẹ́ kán ṣe transfer. Transfer wà o.
Ẹ lọ fún secretary ní account number yín.
Ẹ ṣé
Kẹ́ tó délé ẹ gbọ́ tó lóló.
Yes sir.
Ẹ káre o.
Ẹ ṣé sà.
Yà.
Oní kan máa ń ṣe nǹkan cash cash kí ni ayé ọjà. Transfer.
Démiládé ọkọ mi, ṣé passport àti ticket ti wà nù bí? O ṣé ọkọ mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ojú ò ní tì ẹ́. Ṣé o lágbára Ọlọ́run? Ọkùnrin á rí ẹ, á ṣe ẹ́ láàánú, obìnrin á ṣe ẹ́ láàánú, ọmọdé á ṣe ẹ́ láàánú, òyìnbó aláwọ̀ funfun á ṣe ẹ́ láàánú, èèyàn dúdú á ṣe ẹ́ láàánú. Àmọ́ mo fẹ́ bẹ̀ ẹ́ lẹ́bẹ̀ kan, máa rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe ní gbogbo ìgbà, kó tún wá rántí bó o ṣe fi lé sí pé iye kan alábàáhùn wa kò ju mẹ́ta yìí lọ. Má dojú tì mí o, má jẹ́ kọ́tà yọ̀ mí o, mò ń bẹ̀ ẹ́ ni, jọ ọkọ mi.
Ẹ ṣé, mo dúpẹ́ ma. Èmi náà promise yín pé mi ò ní bà ọmọ dáadáa mi jẹ́. Ẹ má worry.
Mo tiẹ̀ mọ̀ kọ́ ọmọ dáadáa ní ọkàn mi balẹ̀. Mo ṣe.
Tọ́lání, mo fi Ọlọ́run ọba mo fi bẹ̀ ẹ́. Ṣó mọ̀ ẹ́ pé ìwọ nìkan ló kù pẹ̀lú mọ́mì nsìn? Má jẹ́ ń gbọ́ pé mo tẹ̀lé àwọn ọ̀rẹ́ mi lọ fún wedding party mi, wọ́n máa lò 2 days. Má fi mọ́mì ilẹ̀ ńgbà kankan. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́ o, mo mọ̀ wá ẹ o, mo ṣe wọ̀n ẹ̀ ń sìn.
Sister mi, mo mọ̀ wípé àjù méjì náà lọ, òun dẹ̀ lẹ ti gbé báàgì tẹ́ ń lọ, ẹrù àgbà ẹ ti gbé lé mi lórí, mi ò dẹ̀ ní ṣe báṣubàṣu. Màá make sure pé mo tọ́jú mọ́mì dáadáa, gbogbo nǹkan tó bá dẹ̀ fẹ́ òun ni màá máa fún wọn. Àmọ́ o, ẹ̀yin náà tẹ́ bá ti débi tẹ́ ń lọ, ẹ má gbàgbé wa o, ẹ má jẹ́ kó pẹ́ kẹ́ tó wá mú wa o.
Mo sọ pé nǹkan tó ń ṣe.
Time ti ń lọ. Ẹjọ́ jẹ́ tún àdúrà rẹ lọ́wọ́ ká kọrin. Mi ò mọ ohun tó ṣe fẹ́ rán mi. Èmi ò mọ ohun tó fi fẹ́ rán mi. Mi ò mọ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀.
Mo ṣáà rí i pé Jésù fẹ́ràn wa.
Ó fẹ́ràn mi. Ọkọ mi olóríire, ọmọ ọlá, ọmọ ayọ̀, àmì sí o. Ọkọ mi.
Gbé gbá mi gbẹ́rù jẹ́.
Olùyà ìgbẹ́rù ẹ̀ nìṣó àgọ́ à. Gbé báàgì nìṣó jèrè mọ wọn wò wọn ń dá plane dúró dè yẹn o. Rọra o, má gbàgbé nǹkan kan o. Ṣe pé kì í ṣe pé à ń lọ wọ mọ́tò plane ni. Ṣé ọkọ mi. Mi ò mọ ohun tó ṣe fẹ́ rán mi. Mi ò mọ ohun ẹ ṣé bàbá tó fi fẹ́ rán wa. Mi ò mọ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀. Mo ṣáà rí i pé Jésù gbogbo nǹkan náà ló mọ̀ ọ́ ṣe. Àfi kò ṣe kéèbù.
Mummy, ó wúwo. Hey, sorry sis.
Ẹ ṣé bàbá.
Ẹ ní jáàmù ẹ̀ẹ́dọ̀ láyọ̀ ẹ̀jọ̀ ẹ ìṣe bá mi máa gbé lọ airport straight.
Ẹ wo, èmi ń bá wọn lọ.
Má pẹ́ dé o, má fi yẹn kẹ́wọ́ o.
Ó yá, let's go now.
Ọlọ́run máa bá mi ṣe.
This one is too much o. Let's go.
Tọ́lá ní mi ní kó lọ sùn sékòó o, má lọ sùn sí airport o, mi ní kó gbàgbà yẹn fi ìrìn ránu lọ o. Bàbá, Ọlọ́run á bá mi ṣọ́ yín o, ẹ̀rọ asáré ẹ̀ ní dààmú o. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o. Wẹ́rẹ́ ló bá mi ṣe, ee, wẹ́rẹ́ ló bá mi ṣe, wẹ́rẹ́ ló bá mi ṣe, ee, wẹ́rẹ́ ló bá mi ṣe, ohun tọ́ta rò pé kò ṣeé ṣe, wẹ́rẹ́ ló bá mi ṣe. Mo dúpẹ́ o, wàá gúnlẹ̀ láyọ̀, plẹ́ẹ̀nì ẹ ò ní jábọ̀ ọkọ mi, wàá ṣoríire.
Ọ̀rẹ́ mi, ó tiẹ̀ sọ nǹkan kan lórí ọ̀rọ̀ proposal yẹn mọ́. Ṣó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀?
But Kúnlé, kí ló dé tó ń stress ara ẹ̀?
Lọ́nà wo?
Yeah, because gbogbo nǹkan tó ń sọ yìí, mo ti ṣe already. Yeah, mo ti bẹ́ẹ̀ submit ẹ̀.
Irọ́ ni o.
Tí ẹni pé kó kún fún àdúrà kí gbogbo ẹ̀ já sọpẹ́. Nígbà tí n bá lè ṣoore fún ẹ, tá mo ti fẹ́ ṣe fún?
Ọ̀rẹ́ mi.
Mo ti submit Ẹ̀ nà ó.
O ti submit ẹ̀? Alhamdulillah.
Ṣé kìí ṣe a máa
Uncle Kúnlé.
Tọ́lá ní.
Ẹ ti ẹ̀ wá ń bí.
Ó ga o.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú, báwo gbogbo ẹ̀? Ẹ wò ó, fàájì ni o. Báwo ni?
Mo wà okay. Mo wà okay. Látàrọ̀ tí mo ti pè kó bá mi dáná.
Babe, má bínú, mo ṣe one or two things nílé ni.
Really? Ṣé wọ́n sọ pé mi lè dáná fún ara mi? Tí n bá bọ́ sí kitchen, you know me, máa dáná.
Bàbá aláṣẹ lọ ṣe. Wo, jẹ́ ká tiẹ̀ pa yẹn tì. Babe, guess what?
Oh my God, oh, give me a good drink, I'm a guest. So what?
Àǹtí mi ti travel out.
Irọ́ ni o.
Irọ́ ni. Sister Lómìlárí.
Olúwa ṣe o, Olúwa ṣe o.
You know everybody come dùn. Gbogbo yẹn gan ló jẹ́ kí n pẹ́.
Ah, Olúwa ṣe o, Olúwa ṣe o, Olúwa ṣe o.
Ọpẹ́ ní f'Ọlọ́run, ọpẹ́ ní f'Ọlọ́run.
Babe, anytime tó bá ti pè, jọ bá mi kí wọn. Bá ń fohùn ránṣẹ́.
Wo wo wo, kì í ṣe wọ nìkan. Bí mi náà kí wọn.
As what?
Ọ̀rẹ́ ọkọ ọ̀nà. Ẹ sọ pé Kúnlé.
Ẹ̀ ṣó tán mọ́ wa ni, kán sọ pé Kúnlé. Kán bẹ́ẹ̀ kí wọn.
Àṣebọ́ rẹ̀ ni wá náà.
Oh, baby, kí ni kí wá bẹ́ẹ̀ sẹ́ńsìn?
Mo tẹ̀ ti kó everything jáde láti inú freezer bẹ́ẹ̀ kan sí ọbẹ̀ àbí.
But èmi like àmàlà ṣá.
Àmọ́ ta èmi á wá mọ̀ màlá.
Máa dúró lọ́sọ̀ tó mọ́ rán ẹ̀ jàre.
Ṣàmàlà ọ̀dà ni.
Abala dá abala ló bá wá. Nǹkan ṣe é.
Oya, oya.
So anyway, by Monday, lágbára Ọlọ́run, ó yẹ ká gbọ́ good news.
Èsì ayọ̀. Ah, dúpẹ́ o.
So ìyanu máa ṣe.
I don get alert, God win. Hey! I don see money, God win. Ẹ̀yin dà.
YK, kí ló ṣẹlẹ̀?
Ah, kò sí nǹkan kan, àǹtí. Ṣé mo bọ̀bọ̀ Wálé Omega yẹn tí mo bá sọ̀rọ̀ láti jẹta? Àǹtí, ó ti send owó.
Owó dé, owó ti dé, owó ti dé.
Ẹ jẹ́ sọ̀rọ̀, kí ló fẹ́ tó ṣé wọ́n lọ sọ̀wọ́ sí? Owó yẹn tiẹ̀ wọlé. Inú wa ti dùn. Owó tiẹ̀ wọlé.
Dúró náà tẹ̀, dúró náà, dúró náà.
Ah, sister, ẹ ní sùúrù. Ẹ tiẹ̀ bí pé báwo ni mo ṣe ṣe é.
Báwo ló ṣe ṣe?
Báwo ló ṣe Ṣe wá tán.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Sample lásán ni mo send sí bọ̀bọ̀ yìí.
Wà ṣe é.
Just sample. Ó fọ́.
Jọ, ṣé full ló sọ àbí half?
Sister mi lè parọ́ fún yín náà, wọ́n ní gbogbo owó ló san. Gbogbo wa la mọ̀ iye tí ilẹ̀ wọ́ọ̀tì lájà. Gbogbo wa la mọ̀, right? Ajá ni bọ̀bọ̀ ìmúlẹ̀ sí. Owó ilẹ̀ ló kọ́kọ́ san fún mi.
Báwo la ṣe máa ṣe gbogbo sáùtì lẹ́ni o, ẹjẹ́ àjùbílẹ̀.
Ẹ wò ó.
Gbà, ọmọ mi, gbà gbà. Oh, YK o understand. Ah. Oya, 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 fún mi kọ, fún mi kọ.
Ilẹ̀ fẹ́ mọ́.
Dídé, gbéra, gbéra, gbéra.
Alákìsà tó ń jó Ilẹ̀ fẹ́ mọ́.
Gbéra. Ó yá.
Oníkúmọ̀kùmọ̀, onímọ̀kùmọ̀, irọ́ ló
Àwọn ọ̀gá máa ń
Olùyà alákìsà tó ń jó lóru ilẹ̀ fẹ́ mọ́.
Wọ́n máa kí ọmọdé bá mi lórúkọ jẹ́ látànà.
Alákìsà tó ń jó lóru.
Ẹ káàbọ̀.
Ah, mummy, ẹ kúlé mà.
Má mi mi rárá. Má mi mi, Mọ́tọ́lá ní má bà mí lórúkọ jẹ́. Kí ló dé látànà ń bolo lọ? Mo pè é pè é pè é pè é pè é. Ó aago ẹ ò lọ switch off ló ń sọ fún mi. Irú rìn burúkú olórin yẹn.
Mummy,
Irú abiyamọ ló fẹ́ kọ́ máa pè mí.
ọ̀dọ̀ Démọ́lá ni mo wà.
Ta ló ń jẹ́ Démọ́lá?
Fiẹ́nsì mi.
Fiẹ́nsì ẹ. Ta ló fi ẹ́ fún un? Mi sọ pé ó kéré láti ní boyfriend. Ṣé kò yẹ kí n mọ̀ ni? Mo ní ṣé kò yẹ kí n mọ̀? Ọlọ́mọ ẹ kárí wàhálà kárí dààmú. Bó lèmi fẹ́ wá ẹ sí? Òun lè mọ̀ èmi ò mọ̀ náà. Mú wá kí n mọ̀. Mi sọ pé ó kéré jù láti ní boyfriend. But mi ò fún ẹ láàyè pé kó lọ máa sùn bẹ̀ mọ́júmọ́. Ara mistake tẹ máa ń ṣe nìyẹn. Ẹ lọ máa sùn ọ̀dọ̀ ọkùnrin tó bá dọjọ́ wá tó wá pé mi ì ṣe mọ́ o, wàá máa dùn, á máa dùn ẹ́. Àmọ́ tèmi bá ti mọ̀ tí mo ti bẹ́ẹ̀ dá sí i, ṣé ó lè sọ pé òun ò ṣe mọ́? Ṣé ìwọ mọ̀ gan bóyá ó fẹ́ fẹ́ ẹ ni àbókàn fẹ́ fi ẹ́ lánàá?
Mummy kò lè sọ fún mi pé òun ò ṣe mọ́.
Ṣé àwọn òbí tiẹ̀ ò gbọ́dọ̀ béèrè pé àwọn òbí tiẹ̀ ń kọ́? Wọ́n gbà ẹ́ sílé, ó mọ̀ tí mo nǹkan tó ṣe yẹn, ó kidnap ẹ̀ náà máa ń pè é. Àbí òun ń dágbé ni?
Oya, ẹ má bínú, ẹ mọ nǹkan. Mi mọ̀ pé màá ní kí n mú wálé. Ó yẹ kẹ́ understand. Àwọn parents mi wọn kì í máa ń fàyè gba gbogbo. But nísìnyí tẹ́ sọ pé kí n mú wálé, I'll bring him.
Mi ò ṣe ní fàyè gbà, ṣé o kéré jù láti ní boyfriend ní ò kéré. Ṣé o fẹ́ kí n lọ máa sáré kiri kí n má bẹ́ẹ̀ wẹ́rí kiri ni? Ọlọ́run ò ní jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sáwà, àmọ́ jẹ́ kí n mọ̀. Jẹ́ kí n mọ̀.
Mo ti gbọ́.
Mo fẹ́ mọ̀ délédélé, mo fẹ́ mọ̀ iṣẹ́ wo ló ń ṣe, mo fẹ́ mọ̀ ọmọ ta ni, mo fẹ́ mọ̀ ìlú wo ló ti wá. Ẹ̀ torí gbogbo tó yẹ ká mọ̀ nìyẹn. Ṣé rí ọ̀rọ̀ ọ̀fẹ́ tẹ máa ń sọ lórí èfè lórí ẹnu yẹn? Ó jìnnà gan-an, àmọ́ kò kì í yẹ̀yìn.
Ó ti yé mi, mo máa mú wá. Thank you, Mommy. Thank you very much.
Lọ wọlé lọ bọ́ṣọ ẹ̀, mo láwọn aṣọ kan tó mo fẹ́ kó bá mi fọ̀.
Oh.
Èwo ni o?
Madam, mo bá yín dúpẹ́. You are a wonderful woman. Kò pọnú ẹni tí màá yá lówó bẹ́ẹ̀ yẹn tí ó dẹ̀ wá ronú pé kíákíá òun fẹ́ dá padà. In fact, n tí máa jẹ́ ìdùnnú tiwa ni wípé ká yáyàn lówó kọ́mọ rẹ̀ sàn. But láàrin oṣù 2 yìí tó dá oṣù 3, bó ti yẹ pé inú mi ò dùn nítorí pé interest oṣù 3 mo ti fọkàn sí, ó sì pòṣù 2 ẹ̀dínwó padà. Ṣé wàá rí lè tẹ́ ẹ ṣe? Tẹ́ ẹ bá rí ẹnikẹ́ni tó ní problem báyìí, tó ní ìdòwó, tí ó ṣe dáadáa bẹ́ẹ̀ ti ṣe yìí, ẹ mọ ọmọ ọ̀bọ̀ lọ́dọ̀ tèmi. Àwọn tẹ́ ń wò yìí, torí ọ̀yà lọ́lọ́run fi dé èsùn, torí ara lé lọ́lọ́run fi dáró oko, torí ẹ̀ tí ọmọ ní problem máa ń tí wọ́n ní wàhálà lọ́lọ́run fi pé káwò ló lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, torí èlé tí wọ́n bá fi léwu ńlá wa náà bí ó kò wọ àtàwọn náà ń ṣe. Bó ṣe rí nu, mo kì í pé ẹ kú àṣeyọrí.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọjọ́ mi lójú o.
Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín bàbá, ojú ò ní tì yín.
Àṣẹ ọ.
Wọ́n ní kò ní burúburú kó má kẹ́nìkan mọ́ ni, ẹni tó máa kú láàmú. Wọ́n tún wá ní ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ̀ ní lójú. Èèyàn ní ò mọbi tá a wà. Nígbà tí ọ̀rẹ́ mi mú mi wá bá yín pé ká wá bá yín, tẹ́ ẹ̀ bá dáa lóhùn kò sí ní tá a máa ṣe. Ọmọ mi ní àyè visa yọ fún tó wo tíkẹ́ẹ̀tì tá a wá rí.
Irọ́.
Wọn ò sì ní bàbá mọ́, èmi nìyá àti bàbá wọn. Òun ṣe sọ fọ́rẹ́ mi tó ní kí n jẹ́ ká wá bá yín, ẹ máa yá wa lówó, ẹ sì bò wá láṣìírí. Òun ló wá ti fowó ránṣẹ́, ó ní ẹ lọ sanwó àwọn tó ṣe wá láàánú. Ojú ò ní tì yín. Níjọ́ tó bá ku ẹ̀yin nìkan náà, Ọlọ́run á máa dìde sí yín.
Àmín, àmín. Ẹ ṣeun, ẹ ṣeun.
Àṣírí yín ò ní tú.
Ẹ tọ́ bá wá rí báwọn, ẹ tún mówó àdúrà wa o, torí oríire ni.
Mo dúpẹ́ lọ́wọ́ yín. Á mú wá.
Ẹ jẹ́ lọ bá kówó yín wá.
Mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Tẹ́ ẹ bá ti rẹ̀ tó tún níyọnu, ẹ mọ́ mu bọ̀ tí ó ṣe bẹ́ẹ̀ ti ṣe ni o, tí ó ṣe dáadáa.
Ẹ ṣé, ẹ ṣé. Mo ti gbọ́.
Ẹ káre o, ń bọ̀ o.
Ọkọ mi,
Mami,
Olúwadémiládé, ọmọ ọlá, ọmọ olóríire, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ojú ò ní tì ẹ́, ọmọ á tọ́jú ẹ, ò ní rí wàhálà. Àdúrà yẹn tó, àdúrà ò kì í tó, ò dójú tì mí, ò ṣe ọkọ mi.
ṣé ẹ dẹ̀ tí wàá dáwó yẹn padà?
Bẹ́ẹ̀ ni, mo ti lọ gbàwé ilé yín padà. Mo ṣètò jẹ́ kán lu ilé bàbá ẹ̀ ní gbàǹjo mọ́ mi lórí.
Ah, Olúwa ṣeun. Ah, ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀.
O ṣé ọkọ mi, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore o, o ṣé.
Ẹ má worry. Ṣé rí lẹ́yìn gbogbo eléyìí tẹ́ ti san yẹn, màá send another owó sí yín so that ẹ máa lè take care every other things tó bá yẹ kẹ́ ṣe. Ẹ má worry.
Kò sí wàhálà, àlàáfíà la wà.
Tọ́lá ní ńkọ́?
Ṣé Tọ́lá ni? Ó ti jáde.
Ṣé ìpẹ́ ń cover up fún? Ṣé ó wà, ṣó ń tọ́jú yín, ṣó ń take care yín dáadáa?
Àlàáfíà la wà.
Ṣé kò ń ṣe pé eléyìí tó máa sọ pé òun ń bọ̀ tó máa jáde lọ tó máa rìn lọ tí ò ní wálé? Kò sí wàhálà. Ẹ sọ fún un pé anyway mi àti ẹ̀ pé lórí fóònù. Àwọn kan tí mo fẹ́ kó ránṣẹ́ sí, mo ń bá package gbogbo ẹ̀ lọ́wọ́. Tó bá ti pé, màá send ẹ̀ sí. Kóun náà kẹ́ máa bá sọ̀rọ̀ kó máa ṣọmọ dáadáa o.
Ṣé ọkọ mi máa rọra ṣe lọ́hùn-ún o, máa rọra ṣe o, jọ torí Ọlọ́run, jọ pẹ̀lú onílùú níbẹ̀ yẹn, jọ o, ò ní rí dààmú.
Kò sí wàhálà, bá tún pè yín. Ẹ take care ma.
O ṣé, mo dúpẹ́. Ah, tí wọ́n bá gun ẹṣin nínú mi kò ní kọsẹ̀ níbi tí inú mi dùn dé. Wọ́n ní kí ẹ, gbogbo ara lé ní kí ẹ, àwọn ará àdúgbò gan ní kí ẹ, wọ́n ti ń rí i pé yàtọ̀ ti dé, ọmọ mi ti lọ ìlú òyìnbó.
Mami, ṣé ẹni tí mo ní kó send àwọn pictures ẹ̀ tí ń ṣe ti rí? Okay, fine. Ṣe rí pé owó eléyìí tí mo send ń sìn, ẹ pé yẹn pọ̀ díẹ̀. Torí pé mo fẹ́ kán tètè bẹ̀rẹ̀ ni o. Ẹ jẹ́ kán tètè bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ní kíákíá. Torí mo realize pé ìgbára là ń búra o. Bá ṣe ń hustle ní ìlú òyìnbó bíi kò easy rárá rárá. Day and night la fi ń ṣiṣẹ́. Ẹ̀dọ̀ pé èèyàn lè ṣe gbogbo wàhálà yìí títí wọ́n máa fi dàgbà. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi monitor everything. Kó má di pé àwọn kan wá wọ́n cheat ẹ̀ wọ́n ṣe. Mo ti trust yín ná. Let me leave that to you. Àmín, àmín, àmín. Àmín, àmín Jésù. Màmí. Mo ti gbọ́, mo ti gbọ́, kò sí problem. Okay ma. Alright, ẹ ṣé, mo dúpẹ́ ma. Màá tún pè yín. Okay. Ah.
Ẹnjìníà, Ọlọ́run á wà pẹ̀lú ẹ, o ò ní ṣìṣe o.
Ma. Ma.
Ọ̀rẹ́ mi tó introduce ẹ sí mi, ó sọ pé o mọṣẹ́ dáadáa. Mi wá nífẹ̀ẹ́ kó o disappoint ara ẹ̀, mi ì nífẹ̀ẹ́ kó o dójú tì rẹ̀, kì í ṣe òun ló fẹ́ dójú tì o.
Ọlọ́run dojú tí wà máa.
Torí ṣoore mi, tó bá ṣiṣẹ́ fún mi dáadáa, wá gbádùn mi. Ilé tó dẹ̀ fẹ́ bá mi kọ́ yìí, èmi kọ́ ni mo nílé, àbí?
Bẹ́ẹ̀ ni o, sister mi ló nílé.
Àkọ́bí mi ni a fẹ́ bá kọ́lé. Ṣùgbọ́n kò wá ní dáa kí n fẹ́ bọ́mọ kọ́lé kan tí wàá ní mi ò rí kọ́ parí.
Bẹ́ẹ̀ni.
Ìta wà nú ẹ̀ yìí, bàbá wọn ló ní kọ́lọ̀ ń bá mi fọrùn kẹ́. Tí ọmọ ẹni bá dẹ̀ ń ṣe nǹkan re, inú òbí máa ń dùn ni. Má dojú tì mí.
Ojú ọ̀nà tí wà máa.
Borí bó ṣe ń wò mí, èmi ò kì í fẹ́ kéèyàn yàn mí jẹ. Mi ò dẹ̀ kì í fẹ́ kéèyàn purọ́ fún mi. Àwọn ọ̀rẹ́ mi wá máa ní à ẹ mọ́ ni kò máa gbádùn. Kò ń ṣe pé mi ò gbádùn o, mi ò kàn fẹ́ èèyàn jẹ ni. Tó o bá ṣiṣẹ́ yẹn dáadáa, ọ̀gá á gbádùn mi. Torí pé ẹ̀yin ẹnjìníà, ẹ̀rù yín máa ń bà mí. Ẹ máa lẹ́yìn ní fọ́ọ̀mánù, ẹ ṣiṣẹ́ èèyàn bíi mẹ́rin pọ̀, ẹ̀yin lẹ máa wá architect wá, lẹ máa ní à àwa náà la máa ṣe gbogbo ẹ̀. Sìmẹ́ǹtì báàgì 10 lẹ fẹ́, ìbẹ̀lẹ̀ ti máa lo márùn-ún, márùn-ún yòókù. Ẹ jẹ́ kí ilé yẹn dúró dáadáa. Lẹ máa ní irin ẹyọ kan náà nídìí níbì kan níbi tí wọ́n ti nídìí 10, torí pé kẹ́ lè rí yòókù kó. Tó bá ṣe fẹ́ kó rí ni kó ṣiṣẹ́ dáadáa. Ìyẹn ò sọ pé ò ní jẹ tiẹ̀, torí ẹni tó bá pé òun fẹ́ kàn jẹ lára òun, ẹni yẹn ń tan rẹ̀ jẹ ni. Àmọ́ ẹ má jẹ́ ká jẹ àjẹbánu.
Mọ́mì, ẹ tiẹ̀ má worry, èmi máa máa yọjú sí site, so wọn ò lè jí nǹkan kan kó.
Ẹ má tẹ̀ worry ma. Ẹ ṣé gan fún privilege tẹ́ fún mi ma. Mi ní ever disappointing. Ẹ ṣé gan. Màá make sure pé mo ṣe best fún yín.
Ṣé wá rí design tẹ́ máa bá wa wá? Àwòṣí fìlà, àwòṣí gèlè táwọn ọ̀tá máa rí torí wọ́n á máa gbóná, tí wọ́n á máa sáré kiri, táwa wa máa jó, tá a máa yọ̀ nínú ta ni nínú Olúwa. Ṣé ti gbọ́?
Má worry ma.
Ẹ ṣé.
Ma, I'll give you the best. You can count on me.
Engineer, ojú yín ló kù tó gún régé, ten smile. Ẹ wo bí the best yẹn gangan la fẹ́ o. Ẹ má disappoint o.
Debbie, jọ̀ọ́, àwọn fruits tí màá fi ń ṣe fruit salad yẹn, kí wọ́n mi gé wọn sí wọ́n ṣe máa gé yẹn.
Mo fẹ́ bá mi dá ìzàn wọn kéékèèké.
Okay, ma. Okay, ma.
Bá mi gbé sínú fridge tí n bá ti ń lọ bí iṣẹ́, màá lè gbé dání.
Okay. Okay, ma, no problem.
And ìgbà wo ni wọ́n set out?
Night mo wà.
Okay, night ló fẹ́ ṣe lálẹ́. Okay, that's fine. No problem. Sẹ́bẹ̀ mi ṣe ń gbà yẹn.
Yes, ma.
Ó ṣé, mo dúpẹ́.
Hello, sister mi.
Tọ́lání.
Oh, ṣé ẹ wà? I'm happy to hear your voice. Báwo ni gbogbo ọ̀hún yẹn?
Ó sì ẹ̀ jẹ́ kí fóònù ring kó tó pick ẹ̀. Anyway, báwo ni? Mummy ńkọ́, everybody ńkọ́?
Àlàáfíà everybody wà. Àlàáfíà ni mọ́mì náà wà.
Níbo ló wà? Ta ló wà pẹ̀lú ẹ? Are you sure?
Ah, ah, sister mi. Mọ́mì ò sí níbí báyìí, kí ló ṣẹlẹ̀?
Okay, fine. Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan ni. Mo dẹ̀ fẹ́ kó wà láàárín mi àti ìwọ.
Sis, count on me. Mi ò ní jẹ́ kí anybody mọ̀. Ẹ má worry, kí ló ṣẹlẹ̀?
Mo máa send àwọn owó kan láìpẹ́. Mo fẹ́ kó wá mi fi bẹ̀rẹ̀ project property.
Ah ah, sister mi, kí máa bá yín kọ́lé? Eléyìí tẹ́ fún mọ́mísí lówó kọ́ máa bá yín kọ́, ó sì wà ń bẹ́ẹ̀, kí lẹ tún fẹ́ fi lé méjì ṣe?
Oh, so mi ò lè rán ẹ iṣẹ́ mọ́ nsìn àbí wọ́n máa question mi? Mi ò lè rán ẹ kó wá mi ṣe nǹkan mọ́ bí Akíndé lọ́wọ́ ẹ̀mí tó wá bá mi ṣe tó wọ́n ń pò lè ṣe.
Ah ah, mo ti gbọ́ yín, mi ò worry. Why tí mi ò ṣe ní bá yín ṣe? Tí n bá bá yín ṣe, ta ló tún fẹ́ bá yín ṣe? Mo máa ṣe, inú yín dẹ̀ máa dùn sí dáadáa. Ẹ má worry.
Okay, fine. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, mo dẹ̀ ṣe insist, mo dẹ̀ tún fẹ́ repeat ara mi pé o ò gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ yìí fún anybody. Mummy gan ò gbọ́dọ̀ mọ̀ ń pẹ́. Èmi àti ẹnìkan mo fẹ́ kó wà láàárín wa.
Oh, sis, mọ́mí ò lè mọ̀ pẹ̀ rárá. Mo ti sọ fún yín. Ẹ má worry, mọ́mí ò ní mọ̀. Ṣé torí nǹkan tẹ́ ṣe wá pè mí nìyẹn? So tí ó bá sí yẹn ní pè mí, ó wà lára yín. Ẹ ṣáà bá mi send owó, kò sówó lọ́wọ́ mi o. That's my sis. All right, màmá bá yín sọ̀rọ̀ later. Kẹ́ take care. Babe, mo fẹ́ kó bá mi ṣe nǹkan kan ni.
Hmm? Oh, really?
Yeah.
Kí ni nǹkan náà?
Okay. Ṣé o mọ̀ pé mo ṣàlàyé fún ẹ pé sister mi ní kí n bá wọn kọ́lé?
Yeah.
So mo dẹ̀ ti get ilẹ̀ yẹn.
Oh,
So a ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀.
that's nice.
But ó wù mí kó jẹ́ pé ìwọ ló máa handle project yẹn.
Ẹni pé?
Mo ní ìwọ ló máa handle project yẹn.
As in, ẹ sọ pé?
Babe, stop. Ṣó fẹ́ máa wá èmi ní èwo ni ẹ sọ pé?
Babe, má ṣe bẹ́ẹ̀, kò lè work. Yeah, kò lè work ni mo sọ yẹn. Fine, wọ́n send owó sẹ́kì máa bá wọn kọ́lé kí mi máa supervise, right? Kọ́ọ̀yàn wa máa rí pé bóyá torí pé ń lọ ẹ̀ ń send owó fi kọ́lé. Bóyá time yẹn, bóyá owó kan wà lọ́wọ́ mi, mò ń ṣe nǹkan gidi. Ó mọ̀ wọ́n máa fojú sí àmì, á máa fọkàn sí pé bóyá owó yẹn lólu ẹ̀ mú tó ń ná anyhow. Ó mọ̀ bọ́wọ̀n ṣe máa ń ronú ṣá. Tí kì í wá yàtọ̀ síra wa mẹ́.
Babe, stop. Ṣé o fẹ́ máa lọ sọ fẹ́yàn káàkiri pé àbúrò ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ ló nílé, ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ ló nílé, lọ́ ṣe máa máa ronú bẹ́ẹ̀? O ò dẹ̀ jọ́ now.
My dear, ṣo fẹ́ gbọ́ tèmi, kò lè work. Má yẹn ká ṣe bẹ́ẹ̀, èmi ní tiẹ̀, ìwọ ní tèmi. Gbàyàn síbẹ̀ kó máa mójútó, kó dẹ̀ máa sanwó fún wọn.
It's okay. Tó bá ti jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, no problem.
I mean, mi ń ṣe engineer, mi mọ̀ ń pa wọ́n bìdílé, wọ́n bìdílé.
Kò sí problem, kò sí problem.
Ṣòtú wa ń bínú sí i?
No, mi ò bínú.
Ah, ò ní láti bínú o.
Please, are we still going out?
Yeah, à ń jáde.
Oh yeah, go change.
Ha, obìnrin.
Ṣorí pọ́dẹ̀ ni ẹ́, ọlọ́ọ̀dẹ̀ ni ẹ́.
Ìwọ gangan, ìwọ gangan lọ̀dẹ̀ alábòsí nìyẹn.
Àwọn fífi lẹ̀ dára kí n kú ni.
Tọ́lání. Kí ló ṣe ẹ́?
Babe, I'm fine. Mo wà okay.
No, no, no. You are not fine.
At all.
Àtẹ̀kùn tá ti ń ṣeré gbogbo wa ń rẹ́rìn-ín, o kàn ṣáà wà moody. What happened?
Mo wà okay now.
Àbí ṣé bí ń pa ẹ́, ṣó fẹ́ jẹun ni?
Ibi kẹ̀.
Má sọ fún wa pé o wà òkè. O ò wà òkè rárá. Látìgbà tó ti dé gbogbo wa tẹ̀ ń ṣeré. Ibi tó jókòó sí náà ni o tiẹ̀ change style o. Ibi tí bàgẹ́ wà náà ni o ò ṣeré, o ṣe kókó dẹ̀ ló wà. O ò wà alright. Sọ fún wa kí ló ṣẹlẹ̀.
Yeah, sọ̀rọ̀ now.
Okay, fine. Tẹ́ bá choose láti mọ̀. Ṣebí gbogbo yín lẹ mọ̀ sister mi tó travel out.
Eh, kí ló ṣe wọ́n?
Of course, yes, I'm on one.
Nǹkan kò ṣe wọ́n, àlàáfíà ló wà.
Thank God.
But nǹkan kan kàn ń bá fún mi lórí ọ̀rọ̀ wọn ni. Sister mi ní kí mumsy máa bá wọn kọ́lé. Wọ́n tún wá pè mí náà kémi náà máa bá wọn kọ́lé.
Jẹ́ kí n get it right. Ó mì pé sister ẹ̀ ní pé kó máa bá wọn kọ́lé. Wọ́n ní kí mumsy náà máa bá wọn kọ́lé. Ṣé wọ́n send owó ni àbí wọ́n kàn ní kẹ́ máa kọ́lé àbí?
Wọ́n ti pè mumsy kọ́ máa bá wọn ṣe ilé tí mo dẹ̀ mọ̀ ń pẹ́. Suddenly wọ́n dẹ̀ pè mí náà pé mo máa máa send owó sí ẹ o, kó máa bá mi fi kọ́lé o, bọ̀ má jẹ́ kí mumsy mọ̀ o.
Ẹ dúró, ẹ dúró, ọ̀rọ̀ yìí ò tí ì yé mi dáadáa o. Ó mì pé sister ẹ̀ wọ́n send owó sí mumsy pé kó máa bá wọn kọ́lé. Wọ́n tún send owó sí ìwọ náà pé kó máa bá wọn kọ́lé. Ilé wa di méjì.
Ó di méjì.
Ẹ jọ̀ọ́ má bínú, ṣé sister ẹ fẹ́ gbélé méjì papọ̀ ni?
Ìyẹn ni mi ò understand.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ ní sùúrù, ẹ calm down. Ṣé rí gbogbo nǹkan tèmi rí nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí? Kò sí big deal ńbẹ̀ o at all. Sórí àǹtí ẹ̀ ti rí ẹ tán, wọ́n rí pé o need owó láti fi maintain. Oh, understand, as a big girl that you are, wọ́n rí pé o need owó láti fi maintain kó má fi ṣe big girl. Ìwọ máa bá wọn fi jẹ mùlá ni mẹ́.
Kò tí mọ bó ṣe ń lọ ni ẹ já sí, ẹ já sí, já sí.
Àríkẹ́ jẹ́ kó mọ̀.
Mo ti send kankan sórí fóònù ẹ wò.
Check your phone. Nítorí ẹ̀ ló ṣe wọ́n wà mú di.
Ah, ah, ilé tó ti parí leléyìí.
Ẹ nà, ṣé wo ò like ẹ nílé yẹn fine now?
Sórí ẹnjìníà ẹ̀, nǹkan tó send sí ẹ nìyẹn, sample ló ń pè é.
Sample. Hey!
Ẹ ó ti kọ́lé tán.
Ó ṣètò tí ẹ̀gbẹ́sẹ̀ wá. Nítorí ẹ̀ ló ṣe wà mú di.
Ẹ wo.
Èló ni sis kọ́kọ́ send? A ní láti pín.
Torí mo mọ̀ pé o like owó ní bọ̀ ẹ jọ̀ọ́, ṣé kò ní lẹ́yìn ṣá?
Mo like owó, owó ní kókó.
Lẹ́yìn báwo? Kò lè níwájú débi tó máa lẹ́yìn. Lẹ́yìn báwo?
Ẹnjìníà J.
Ẹ.
Blọọkì mélòó la máa lò sílé yẹn?
Ẹ já ní ìdí 200 blocks for now.
Sis, wọ́n máa já omi sí site lọ́la.
Ó nìyẹn báyẹn, ṣe ti rí tí GRA nìyẹn táwọn ṣe lọ́wọ́ níbi GRA yẹn, ó nìyẹn báyẹn. Tẹ̀gbẹ́ GRA náà nìyẹn. Ẹ ti rí. So èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ GRA yẹn, tá a bá ti fẹ́ bẹ̀rẹ̀, tá a bá ti fẹ́ ṣe, tá a bá ṣe ń ṣiṣẹ́ lórí site yẹn, màá máa take picture yẹn, màá máa send ẹ̀ sí yín. So ẹ ní problem pẹ̀lú mi. And then ẹ má lọ sí site yẹn tí mo bá ní kẹ́ lọ. Ẹ ti understand?
Ẹ wò, èmi ò lè fọkọ. Tó bá jẹ́ ti owó, owó kì í ṣe problem. Ṣé ẹ rí eléyìí tẹ́ ń ṣe lọ́wọ́ yìí, inú mi máa dùn tí n bá lè máa rí picture yẹn bẹ́ẹ̀ ṣe ń ṣe é, ó dẹ̀ máa pay mi kí n máa lọ síbẹ̀, máa lè máa ṣe fídíò, máa máa take pictures.
No, no, no. Ẹ ní problem, ẹ ní problem. Ẹ trust me, ẹ ní problem pẹ̀lú mi. Àríkẹ́ mọ̀ mi dáadáa. Ẹ ní problem pẹ̀lú mi. Tí n bá kàn sí ní kẹ́ lọ síbẹ̀, ẹ ní kẹ́ lọ síbẹ̀. Ẹ má lọ síbẹ̀ lẹ́yìn mi. Ẹ má lọ síbẹ̀. Ẹ ti understand? Ẹ̀yin ní kẹ́ má fọkọ̀. Ẹ kàn follow instruction tí mo sọ fún yín yẹn.
Ẹ wò.
Àjọ ní problem.
Mo ti gbọ́ yín, torí lè tẹ́ ní ká má lọ síbẹ̀, ká má lọ síbẹ̀. Ẹ ṣáà má fuck up.
Mi ní fọkọ̀.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Àríkẹ́ mọ̀ mi dáadáa. Ó mọ̀ mi dáadáa. Mi ò kí ń ṣe àlejò ẹ̀.
Ó dáa. Tẹ́ bá sọ pé ní fuck up, kò sí problem.
So ẹ má worry. Ẹ má worry.
Inú mi dùn. Ẹ má worry, nǹkan tẹ́kọ̀ọ́ máa ṣe fún mi sì ni pé ẹ bá mi send details yín.
Okay. All right.
So máa credit yín ṣe ti gbọ́.
All right, no problem.
Thank you very much.
All right, thank you.
Ẹ ṣé gan.
Hello. Mi ò send ẹ̀ mọ́, mi ò rí. Ẹ̀ o ti send ẹ̀. Ó tó mélòó? Ó pọ̀ gan. Ó dà, máa wò ó sí. Má bínú, ìgbà tèmi ò rí náà mo ṣe ní kí n pè é. Máa wò ó sí, má bínú, máa wò ó.
Mom, ẹ wò, mo ti ń jáde ní ìfẹsà ìsọ fún yín náà. I'll see you later.
Padà wá mi tọ́lá yín. Ó tiẹ̀ béèrè pé ilé tí mò ń bá ẹ̀gbọ́n ẹ̀ ṣe ń bo la bá dé.
But Mom, I know you can do it. Ẹ máa ṣe now.
Ẹ̀hún, wọ́n ti send àwọn interior ọ̀dọ̀ kọ̀ọ̀kan sí wa tí mo fẹ́ ká jọ wò tán ní ká choose, mo fẹ́ ká jọ wò, yóò dáa gan.
Ti rí ọdẹ kù.
Má bọ̀, má bọ̀.
Ẹ máa wò ó.
Ah, eléyìí dáa o. Wá wò ó. Eléyìí.
Mummy, ẹ wò, ẹ wò eléyìí dá ẹrẹ́ lè ń pé blue ni. Kẹ́ ẹ wá lo yellow yẹn.
Kẹ́ wá fi white sí àbí kẹ́ mix orange wọn. Mommy, please, I will see you later.
Ẹ jọ̀ọ́, ṣé mi mo bí ọmọdé àbí wọ́n pààrọ̀ ẹ̀ mọ́ mi lọ́wọ́? Ẹ ó ń bá ẹ lọ, á tó ẹ tì. Fọkànbalẹ̀, mi á mú nǹkan tó dáa fọ́mọ mi. Èmi á jẹun kù fọ́mọ mi o, ọmọ ní jẹun, mi á jẹun.
Sister mi, ẹ wo, mo wà okay o. Báwo ni ṣe rí gbogbo àwọn videos tí mo send sí yín? Ṣe rí bí iṣẹ́ ṣe ń lọ létòlétò? Mo dẹ̀ mọ̀ pé ẹ máa like gbogbo iṣẹ́ tí mò ń ṣe báyìí. Ìwọ ẹ ní sùúrù, iṣẹ́ yẹn ń lọ, ó dẹ̀ ń fa, but tẹ́yìn náà bá fẹ́ kó wà more faster, kẹ́ ẹ send owó ni o. Owó nìkan ló kù báyìí. Tá a bá ti rówó, iṣẹ́ á túbọ̀ máa tẹ̀síwájú. Ó yẹ kẹ́ mọ̀ pé mo mọ taste yín, mo mọ̀ pé ẹ máa like everything. Tẹ́yìn bá ti send owó, kò sí nǹkan tó fẹ́ máa fa delay lórí iṣẹ́ mọ́. Ṣé ti gbọ́? Ọ̀la sọ́túnla. Kò sí wàhálà o, tẹ́ bá ti send owó, lèmi náà máa fún engineer lówó. Ṣé rí ibi tí iṣẹ́ dé yẹn, mi ì fẹ́ ká dọ̀lẹ̀ rárá. Mo fẹ́ ká tètè ṣe in the next 2-3 months, kí everything ti parí. Nǹkan tí mo rò nìyẹn o. Alright, kò sí wàhálà, màá máa retí ọ̀la àbọ̀túnla àbí tó bá jọ̀la náà, kò sí nǹkan tó bá jẹ́ ńbẹ̀. Ẹ lè jẹ́ kó. Okay, ọ̀túnla ní ọ̀fìn, no problem, màá máa expect ẹ. Alright, sis mi, I love you. I love you, sis. Kẹ́ take care ara yín o, ṣé ti gbọ́? Alright, màá bá yín sọ̀rọ̀ later. Yeah. Ó tún ti zẹ̀, jẹ́ kí n pa àwọn ladies yìí.
Fẹ́ mọ́. Alákìsà.
Hello, G mama, how far now? Ah, ẹ wo, mo ń bọ̀ lọ́dọ̀ yín sìn kí wàá fún ẹ ní full gist. Ó máa zẹ̀ lọ́la sọ́túnla.
Irọ́ ló ní èké lọ́la àtọ́nijẹ́. Abániwọ̀rọ̀ bá rí dá.
Ẹ bí pé sórí nǹkan tó sọ fún mi nípa ọ̀rọ̀ ẹnjìníà ni, bá mi ṣàlàyé fún mi.
Bọ̀bọ́ yẹn funny gan. Bọ́ Bánjí yẹn funny gan ni o. Ah, hey. Bánjí of all people. Jẹ́ pé àwa la mú wọ line. Àwa la jẹ́ kó mọ bí business yìí ṣe lọ. Bánjí ò wà contented pẹ̀lú nǹkan tá à ń fún mọ́ o. Ó fẹ́ fowó kówó ẹ̀mẹ̀.
Banji fẹ́ fowó kún owó. Àwa là ń disturb ara wa now. Eh? Èmi léyìn nǹkan tó jẹ́ wípé ó ń ṣiṣẹ́ ju Banji lọ. Tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú wa, ó máa ṣiṣẹ́ ju Banji lọ. Banji ṣe máa ní kápẹ́ṣẹ̀ máa fowó kówó for what? Nítorí kí ni? Èló là ń gbà?
O mean pé o mọ̀yàn tí ó lè bá wa ṣiṣẹ́ yìí ju bó ṣe ń ṣe lọ.
Yes now.
Ó ṣe introduce ẹ̀ sí wa.
Èmi wò pé torí pé Banji ṣì ṣèbọ̀ ń sìn, ó ti fẹ́ máa fọkọ̀, ó ti fọkọ̀ big time.
Big time.
It's okay. Ìwọ gan, ṣé o mọ̀ pé fún mi? Ṣé o mọ̀ pé ó máa ń ṣẹ̀ mí? Ìyá ìwọ ni mo bá wí kí létò òun ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́. Ó máa ń ṣẹ̀ mí. Ó máa ń ṣẹ̀ mí, ó máa ń fumble, ó máa ń fall hands mi. Kí ló ṣe é? Ṣé o mọ̀ pé the only problem tí mo máa ń ní pẹ̀lú ẹ̀ nìyẹn? So ìwọ mọ̀yàn kan tó lè ṣiṣẹ́ ìbẹ́ta. Ó mọ̀yàn kan tá máa máa lò tó máa favour wa, tó máa pay wa, tá máa rí more money, ó sọ̀rọ̀ látọjọ́ yìí. So tí Bánjí ò bá sọ nǹkan tó sọ fún ilé ìsìn, ìwọ máa ní sọ̀rọ̀. Ó máa ń fumble gan.
Ó mọ̀ pé torí
No, ó máa ń fumble, mi ò dé like ẹ̀, ó máa ń fumble.
Hello, hello, hello. Ẹ̀yin babes, ẹ calm down. Ẹ má bínú. Ṣé ti gbọ́? Ẹ calm down. Ẹ má tí conclude o. Bẹ́ẹ̀ ni. Ṣé mo pa amọ́ra wa? Tí wọn ò bá mọ̀ wá níta, àmọ́ra wa. Wọ́n ní ẹni burú mọ́ ẹni tó máa sọ fún ló wà o. The only person tó mọ̀ wá dáadáa, òun náà ló máa ń jẹ́. Kí ló wá dé ta fẹ́ gbé iṣẹ́ ẹ̀ kúrò lọ́wọ́ wa, ta fẹ́ gbé lọ sọ́dọ̀ ẹlòmíì? Òun láṣẹ máa máa lò.
So nǹkan tó ń ṣe láti sọ fún wa sí ni pé Ká continue láti máa lo Banji lọ.
Kò jù bẹ́ẹ̀ yẹn lọ, finito.
Ẹ jọ̀ọ́, ìgbà tí Bánjí bá ti gba gbogbo owó tá make, ẹ jọ̀ọ́, kí ló kù lẹ́ẹ̀gan ọ̀gàn táwa máa.
Àní kẹ́ má worry. Ṣebí Bímpé ló bá sọ̀rọ̀ àbí wọ́n kọ́ ló bá sọ̀rọ̀ kó wá fèsì mi nàgbà tó rí ẹ̀ òyì.
Ó better o.
Ó lè rẹ́ mi mọ̀.
Ó máa better.
Now you are talking.
Ó ẹlẹ́ni
mọ̀ bó ṣe máa bá sọ o.
Òjálé onílé bíbó tí ẹ lẹ́yìn pọ́ńtọ́ òrùdò jẹun tán ó fáwo.
Torí ó ṣàṣírí gbogbo ibi tí a fi wọ̀nyí yẹn.
Gbogbo ẹ̀ mo ti take picture.
Everything wà okay.
Everything nice gan. Gbogbo bíbá iná. Ah ah.
So I take àwọn pictures. Wà lè ó yà náà.
Mo ti yẹ lè bá kí n ya ẹyọ kan mọ́ ara mi báyìí.
Bẹ́ẹ̀ yẹn kan lọ́ ṣe ń yà wá yà wá yá gbogbo.
Ẹ ó àyà mi Ẹ
Jẹ́ kí n assist ẹ̀. Like wàá tún mú bíbá iná. Wọlé, ìwọ ló nílé, wọlé, wọlé, wọlé. Má gbé mi mọ́ o. Má yà mí mọ́ o. Jẹ́ kí mi náà. Ṣẹ̀rẹ́ yìí babes yìí.
Our house. Oh my God, this is beautiful.
So, I think you are good.
Ẹ jẹ́ ká wo ẹ̀gbẹ́ yẹn.
Yeah, oh yeah, let's go.
Ẹ jẹ́ ká wo ẹ̀gbẹ́ yẹn náà.
Ó dà pé orí tiẹ̀ gan tún fẹ́ pé ju tiwa gan lọ. Ó ti rí gbogbo sórí bó tún lọ sí ẹ̀yìn báyìí, ó rí pé gbogbo ẹ̀.
Ah, in fact. Ah ah. Inú ìpọ̀ o. Hello, sister mi. Ṣé wà? Ẹ wò ó dáadáa ni o. Ẹ kú ọjọ́ mẹ́ta. Sis, báwo ni báyìí? Ẹ ṣáà rí gbogbo nǹkan tí mo send sí yín. Mo fẹ́ ká tètè ṣe tiles yẹn, kán dẹ̀ paint ẹ̀, kẹ́ dẹ̀ jẹ́ kí n mọ irú colour tẹ́ bá fẹ́. Okay. Ẹ wo, ẹ stress mi, mi ò lè máa ṣiṣẹ́ yín kẹ́ sọ fún mi pé ẹ stress mi. Ẹ wo ibi tá a bá dé yìí, mo fẹ́ ká parí ẹ̀, kí n ya full picture everything, kẹ́ ẹ rí kí inú yín dùn. Ẹ wo, ẹ̀yin ní kẹ́ send owó jàre, mi ò ní problem. Ah, ó better, ó better. That's why I love you. I know you will do anything just to make that place okay. Ah, ẹ wo, ẹ máa fi ti Démọ́lá lẹ̀ báyìí o, àlàáfíà ni Démọ́lá wà, ó wà okay. Ẹ̀yin ni kí n béèrè pé ṣé stress ṣé ó pọ̀ jù ń bẹ̀ yẹn? Hàn-án, èyà, mo mọ̀ pé strong ṣá. So ìgbà wo lẹ máa wá send owó yẹn? Ah, ẹ máa send ẹ lénìí. Okay, kò sí problem, mo ti gbọ́. In fact, ibẹ̀ yẹn ni mo wà o, mi ò mọ̀ bóyá ẹ fẹ́ kí n tún ṣe fídíò ibẹ̀ kẹrẹ́ mi gan. Kò kí ń pọ̀ jù, sister mi, ẹ̀yin lẹ ní kinní yìí. Ẹ jẹ́ kí n máa dà sí yín. Fídíò kì í pọ̀ jù. Tẹ́ bá sọ pé kò need, no problem. Okay, mo ti gbọ́. Màmá expect owó yẹn. Alright, kẹ́yìn náà take care ara yín, ẹ má stress ara yín jù o. You know I love you. Alright, sis. Yeah, kẹ́ni nice day. Bye bye. Ciao, ciao.
Alákìsà tó ń jó lóru.
Yes, ó tún ti zẹ̀. Ah, àǹtí tún ti sanwó. Wọ́n bí wọn rewó. Ẹ̀yin babes, mo ń bọ̀, mi ò tí dé. A máa ná anything. Ah, ó yẹ kí n dẹ̀ lọ ṣe shopping o. Ó yẹ kí n change àwọn aṣọ mi àti bàtà mélòó kan torí club tá à ń lọ lọ́jọ́ Friday.
Lọ́la tán ni jẹ́ abániwọ̀ràn bá àrídá eléte olùyà alákìsà tó ń jó lóru ilẹ̀ fẹ́ mọ́.
I think I will have to go and shop.
Alákìsà tó ń jó lóru ilẹ̀ fẹ́ mọ́. Òjálé onílé bíbó tí ẹ lẹ́yìn pọ́ńtọ́ òrùdò jẹun tán ò fáwo baálé jẹ́ bọ̀nà jẹ́ bẹ́ẹ̀ bí jẹ́ fọ́ọ̀bì fọ́ràn òpònú. Alápárùtù má jẹun èpè sanra má yẹ kẹ́gbọ̀n wọ̀ ṣúgúdú. Alápárùtù má jẹun èpè sanra má yẹ kẹ́gbọ̀n wọ̀ ṣúgúdú. Alápárùtù má dán bí ẹ̀yìn gìtá kó jẹun èpè sanra má yẹ kẹ́gbọ̀n wọ̀ ṣúgúdú. Alápárùtù Máa gbá bí epo ṣàn bí ọ̀rá gbá bí epo ṣàn.
Tọ́lání, mo fẹ́ bí ẹ for the last time. Sọ fún mi, between me and you, níbo ló ti rówó tó ń ná? Àsìn, níbo ló ti rówó tó fi ń ṣe yàfùnyàfùn? Dá mi lóhùn, bóyá mò ń fún ẹ lówó látọjú oorun ni, kò yé mi. Àbí lójú àlá ni mo ti ń fún ẹ torí mi ò understand. Níbo ló ti rówó?
But babe, why tó ṣe ń stress ara ẹ?
Oh, really?
No, ṣé bí mo ṣe ń look good yìí, o like ẹ? No, I'm doing all this for you now.
Ee, má gbé mi mọ́ra. Olúgùdò, olúgùdò, kò kàn mí ṣá. Nǹkan tó bá bẹ́lẹ̀ rè kò dá mi lóhùn. Níbo ló ti rówó tó ń ná? I mean, ṣé òun ṣe bí gẹ̀ lórí irọ́ ni? Ibo ló ti rówó ni mo bèrè lọ́wọ́ ẹ̀.
Ṣó ti wá le tó yìí ni? Ah, ó dẹ̀ take it easy. Sister mi ń send owó sí mi, wọ́n ní kí n bá wọn kọ́lé. Wọ́n dẹ̀ ti fún mọ́mì lówó already kó máa bá wọn kọ́lé. Mo dẹ̀ rò pé à ní ìdílé méjì. Mo dẹ̀ náwó, mo ń fowó look good.
Ẹ gbà mí, mo fọ́ o. Ah, Tọ́lá ni mo fọ́ fún ẹ o. Sister ẹ, wọ́n send owó láti abroad kó bá wọn fi kọ́lé. All because wọ́n ti send owó sí mọ́mì. Mọ́mì kọ́ tiwọn, tọ̀dọ̀ tí ẹ ò kọ́. Èèyàn burúkú ni ẹ o. So ibẹ̀ ló ti ló tó ń ná, tó ń ṣe bí ọlọ́ba. Ah, òun ṣe ń tó yẹ kíyàn jírí. No, òun ṣe tó yẹ kíyàn jírí. Òun mọ̀ bí ẹni ẹlẹ́ni inú tútù tó wà tó tún máa làágùn inú bẹ̀ ló ti mọ́wọ́ yẹn tó send ẹ̀ sí wọ kó bá wọn fi kọ́lé.
Ṣe bówó àǹtí mi ni, kò ṣáà ń ṣòwò ẹ. Owó sister mi ni mo lè ná yẹ. Owó wọn
Ṣèbó wà àǹtí ẹ̀ ni? O lè bá yé àǹtí ẹ̀ jẹ́.
Mi báyé wọn jẹ́.
Dá mi lóhùn, ẹ lè má gbọ́ wọn aráàlú òyìnbó mọ́ra. Wọ́n sẹ̀dọ̀ sí kẹ́ bá wọn fi kọ́lé. Ẹ máa nígbà tí ń kọ́lé yẹn, àṣẹ lórí irọ́ ni. Ẹ máa lọ mú píṣọ̀ lé mi, ẹ máa máa sàdẹ̀ sí wọn. Àǹtí mi, ibi tí mo bá rẹ yín dé nìyẹn. Àǹtí mi, ilé tí mo kọ́ fún yín nìyẹn. Ẹ tó jọ ọmọ ìyá ẹ nìyẹn o. Ọmọ ìyá ẹ, ọmọ bàbá ẹ. Ìyẹn ni pé tèmi náà bá dẹ lókòwò pé ókè o, at the end of the day o, a fẹ́ra wa sílé o, gbowó o, lọ sí ẹ kí ló ti pè supermarket kan o, pé ìyàwó mi jókòó ń bẹ̀ o, wàá jẹ́ gbárùn.
Baby, mi ò lè jẹ gbárùn. Màá mọ̀ pé ọkọ mi ló dá mi lóko bọ̀ eléyìí owó àǹtí mi ni, jẹ́ kí n ná. Owó àǹtí mi ni nà ó dẹ̀ ń kẹ́ ẹ lára, ṣówó ẹni.
Bó ṣe ń ba ayé àti ẹ̀jẹ̀ báyìí, o lè ba ayé mi jẹ́ ló ń sọ fún mi yẹn. Dá mi lóhùn.
Mi ò bá
Ṣé o bá fẹ́ gbọ́ tèmi? Kó tó ba ayé mi jẹ́, o máa fún mi space. As in, máa lọ, àìra later.
Babe, kò tí ì le tó yìí náà, ó dẹ̀ take it easy, owó náírà later.
Kò tí ì le tó yìí. Kó bá mọ̀ pé ó ti le jù báyìí lọ, máa rí ẹ later, wá máa lọ.
Babe, ní sùúrù.
Má kì í ṣe nǹkan tí ò dáa o. Má jẹ́ kí ṣe nǹkan tí ò dáa. Mi ò nínú ẹ̀ tètò, bọ̀gbọ́n máa fi ṣe ẹ ò ní láìkẹ́.
Ó dẹ̀ take it easy, jẹ́ ká settle ọ̀rọ̀ yìí náà, ṣe owó àǹtí mi ni.
Tọ́lání, Tọ́lání, má bàyé mi jẹ́, bó ṣe ń bàyé ẹ̀gbọ́n ẹ̀ jẹ́ lọ́wọ́lọ́wọ́, fún mi space. Dá mi lóhùn.
I said I'm sorry.
Mo ní I will get back to you. Máa lọ ná.
Babe, a ní kó má
Màá ṣe nǹkan tó like o. Màá ṣe nǹkan tó like o.
Babe, a ní kó má bínú.
Màá ọ̀dà, I'll call you on phone. Màá pè é later.
But a lè settle ọ̀rọ̀ yìí náà.
Later thing. Ṣé o ti gbọ́?
A ní kó má bínú.
Mo ní kó máa lọ ná. Èèyàn send owó ṣe tó wà náà tútù tó ń làágùn. Bí orí bí tára lóyìnbó ti wà tó wà lóò tútù tó tún máa làágùn tó máa ń ṣẹ́ lọ́wọ́. Ẹ̀yin lẹ́ ń bá yé wọn jẹ́. Tó bá yá sí very soon, á bẹ̀rẹ̀ sí máa ṣàgùn sí kó má wálé mọ́. Ah, ẹ gbà mí. Imú mà níkà o. Kò jẹ́ ká gbóòórùn àṣebi rárá àti rárá. Tọ́lá ni ó ń ba yé ẹ̀gbọ́n ẹ̀ jẹ́. Ẹni ẹlẹ́ni tó wà náà tútù.
Demola, so you can do all this to me. Ah. Ademola. Ah. Pẹ̀lú gbogbo nǹkan tí mo ti ṣe.
Oh, Mommy. Hello, Mommy.
Olúwadémiládé ọkọ mi, ọmọ ọlá.
Yes, ma.
Báwo ni gbogbo nǹkan?
Adúpẹ́.
Ò ṣe, Ọlọ́run á máa bá mi wà pẹ̀lú ẹ. Jọ̀ọ́, torí Ọlọ́run, ṣàánú mi. Bá mi pe Tọ́lání.
Kí ló tún ṣẹlẹ̀?
Láti bí ijọ́ 3 ẹkún ni.
Ṣáá mo béèrè béèrè béèrè, kò dá mi lóhùn o, kó tó fẹkún ṣe rẹ̀ léṣe sí mi lọ́rùn. Ó sì rí pé àjù báyìí náà lọ. Ṣàánú mi, á dàwọ̀ lóhùn. Kò dá mi lóhùn, kò sí tí mi ti fi rọ̀ tán. Kò dáhùn, kò dáhùn sẹ́ẹ̀. Ìwọ náà mo lè bẹ ẹ, bá mi pè é, jọ ọkọ mi, jọ torí Ọlọ́run, ọ̀rọ̀ ẹ ò ní dojúrú, ṣàánú mi.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ fi Tọ́lá nílẹ̀ fún mi, torí tí n bá níbi kí n pè ń sìn báyìí máa late. Mo dẹ̀ ti pẹ́, ti pẹ́ díẹ̀, mo ń lọ bí iṣẹ́ ń sìn, mo ń kánjú gan lẹ pè mí, mo sáré pè kọ́ yín. So ẹ yẹ kí n dé, èmi máa pè, má bàa sọ̀rọ̀. Ṣé ti gbọ́?
Ọ̀dà, ẹ bá mi pè, tó bá ti jẹ́wọ́ fún wọn kó jẹ́ kí èmi mọ ohun tó ń ṣe, jọ ṣàánú mi.
Ẹ fọkàn ara yín balẹ̀, má worry, ẹ fi Tọ́lá nílẹ̀, bẹ́ẹ̀ mi àti ẹ̀ a máa jọ sọ̀rọ̀ ẹ̀gbọ́n sábúrò, ẹ má worry. All right ma, yes ma.
O ṣé ọkọ mi, màá máa dúró de èsì ẹ o. O ṣé, mo dúpẹ́. Ọlọ́run á bá mi wà pẹ̀lú ẹ, ò ní ṣìṣe o, ò ní dààmú o. O ṣé ọkọ mi. Ọlọ́run má jẹ́ rí dààmú lórí ọmọ, má jẹ́ ń fojú sunkún ọmọ.
Hello, sister. Adúpẹ́.
Tọ́lání, kí ló ṣe ẹ́ ò lè sọ̀rọ̀?
Kò sí nǹkan kan, mo wà okay.
Kí ló ṣẹlẹ̀? Ṣé olókè mi lẹ́yìn mi ni?
Sister mi, Démọ́lá ni o. Démọ́lá ni.
And what about him?
Ewo, Démọ́lá sọ pé òun ò ṣe mọ́.
Oh.
Démọ́lá sọ pé òun ò fẹ́ mi mọ́.
Oh my God. Sorry, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, calm down. Tí ẹ kọ́kọ́ calm down náà. Ní sùúrù, mi ò like ẹkún tó ń sun yẹn. Calm down. Ṣùgbọ́n I know it's really sad, but take it easy. Ọkùnrin. Ah! The relationship tó ti ń build for a long time. Wà dédé jẹ́ ẹ lẹ̀. Bó kí ló tí ọmọkùnrin gan behave báyìí? Tọ́lání, ìṣòro ara nǹkan tí máa ń sọ fún ẹ. Nǹkan tí máa ń sọ lọ́rọ̀ àwọn ọkùnrin lélẹ́yìí o. Máa sọ fún mi pé ọ̀rọ̀ ọkùnrin kò ṣeé kó sójú kan, 50-50 game ni. Wọ́n máa wo ó, èèyàn máa ń ṣe bíi pé eléyìí jẹ́ eléyìí ò jẹ́ ni. But you never listen. Wọ́n náà imagine ìgbà tó ń sọ fún mi ńgbà yẹn pé size tó ń bá mi ṣe kémi jẹ́ kí boyfriend ẹ wá ṣe supervisor ọbẹ̀. Ṣé wọn náà rí ibi tó padà jẹ́ ẹ sí báyìí? Tí mo sọ fún ẹ ńgbà yẹn pé mi ò fẹ́ kí anybody gbọ́, not to talk about him.
Ẹ̀wọ̀n sister mi, ẹ fọwọ́ létí báyìí, ẹ fọwọ́ létí. Démọ́lá, Démọ́lá really hurt me, hurt me gan ni.
Dẹ̀ máa wo o, tí bá sọ nǹkan fún ẹ, mo fẹ́ fi ṣe surprise fún ẹ ni, mi ò fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. But as it is, jẹ́ kí n wá ṣàlàyé fún ẹ. Tí bá sọ fún ẹ pé size tó ń bá mi ṣe yẹn, pé èmi kọ́ ni mo ní o, mo fẹ́ fi ṣe surprise wedding gift fẹ́yìn méjèèjì ni.
Ah, sister, no, mi ò gbọ́ nǹkan tẹ́ sọ, kí lẹ sọ?
Yes.
Ẹ fẹ́ fi ilé ṣe sọ pé
Tọ́lá ní kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe é?
Ayé mi tèmi ti bàjẹ́ o. Mi ò kọ́lé, ṣe ní ṣe rẹ̀. Mo gbowó, mo fowó ṣe fàájì, mo náwó aṣọ lọ́wọ́. Ayé mi o. Ayé mi ti bàjẹ́ o. Yé, àfìgbà tí mo ṣe ra mi po, ilé mi ò kọ́. Fake picture ni mo ń send kiri, mo ń fowó lọ club, èmi àtàwọn ọ̀rẹ́ mi ti náwó. Boyfriend mi ti fi mi sílẹ̀. Mi ò tún rí ilé kọ́ láyé mi. Wọ́n ti bá tèmi jẹ́. Wọ́n ti bá mi náwó tán òye mo kú. Mo ti padà ṣe ra mi. Láyé mo kẹ́rù tèmi fún ẹ̀mí ò gbẹ́dọ̀.
Aunty, what's wrong? Aunty, kí ló ṣẹlẹ̀? Eh?
Ah. Ṣé pé kò sọmọ ìyá mọ́? Ẹni agbójú òkun lé òjẹ̀ ní àgbà.
Aunty, are you okay?
Auntie, what's wrong? Auntie.
Mọ́mì, mọ́mì, àṣé lóòótọ́ lòwe àwọn àgbà tó ní ẹni abínibí ń dani. Tọ́lání, Tọ́lání, ọmọ ìyá mi, ọmọ bàbá mi, ẹ̀jẹ̀ kan náà, ó ṣe eléyìí tó tó báyìí fún mi tán. Èmi ń fi ara yílẹ̀, mò ń ṣe iṣẹ́ day and night níbí báyìí, mò ń kó oúnjẹ sílé, Tọ́lání ń kó owó tèmi, ó ń squander, ó ń nà dànù. Tó bá yẹ pé ará ìta ẹ̀hàn tí mi ò mọ̀ rí ló ṣeré lé fún mi, a máa máa rojọ́, máa níta lẹ́fẹ̀ẹ́ jọ́sùn. Tọ́lání, Tọ́lání, ẹ̀jẹ̀ tèmi.
Olúwadémiládé, má bínú ọkọ mi.
Ẹ wo, ẹ má bẹ̀ mí, ẹ má bẹ̀ mí, ẹ má bẹ̀ mí, ẹ má bẹ̀ mí, ẹ má bẹ̀ mí. Ẹ ṣe ẹ̀yàn Tọ́lání, ẹ má pè fún mi mọ́, ẹ má pè mí mọ́ o.
Ẹ kí wà ní ká ṣe báyìí, àṣà ni lọ́mọ burúkú pa fẹ́kùn jẹ. Ẹ ìwọ náà kò kù díẹ̀. Èmi nìyá ẹ̀yin méje mo bí yín. Nígbà tẹ́ fi máa sọ pé ẹjọ́ ń fowó ránṣẹ́ síra yín kó máa ẹ̀ bẹ́ẹ̀ kọ́lé, ó jẹ́ kí n gbọ́. Ṣé bí mi mo bí ẹ̀yin méjèèjì? Ètò oníkèmí bẹ́ẹ̀ ṣe ó kúri pé mi ò ṣe nǹkan kan tó dáa ni mo ṣe fún ẹ. Gbẹ́nu sọ̀ ń jèrè. Omi wo ni wọ́n ń bì lójú pẹ̀lẹ́pẹ̀lẹ́ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n? Ọkọ mi, má bínú. Ó kúkú rí i pé àjù báyìí náà lọ. Àdẹ̀ ní lọ́mọ burúkú fẹ́ kó bàjẹ́. Ṣàánú mi ọkọ mi. Èmi ni mo ṣẹ̀ ẹ́ fi yá mi. Jọ̀ọ́, ẹ má jẹ́ kọ́ta yọ̀ wá.
Ẹ ibi tá a dé yìí, ẹ ká gé kọ́ńtà kò máa lọ́nà tiẹ̀.
Démiládé. Démiládé. Ṣé ọ̀pọ̀ jẹ́ kó pa fóònù mọ́ mi létí?
Ẹ bá mi pè wọ́n padà, iṣẹ́ èṣù ni, ẹ bá mi pè wọ́n padà.
Nǹkan tí ò ṣẹlẹ̀ láyé kò ṣẹlẹ̀ rí, ọmọ tí mo bí pa fóònù mọ́ mi létí.
Iṣẹ́ èṣù ni, ẹ bá mi pè wọ́n.
Àkọlẹ̀ yọrọ lọ́wọ́ tó wá fàbọ̀ wá bá ìdílé tiẹ̀.
Iṣẹ́ èṣù ni. Sister mi, ẹ jọ̀ọ́, iṣẹ́ èṣù ni.
Kò gbé, kò gbé, kò dẹ̀ gbé.
Ayé mi ti bàjẹ́. Mummy, ẹ jọ̀ọ́, ẹ bá mi
Ṣé o mọ̀ pé amúnibú ni ẹran ìbíyẹ ni ẹ? Nígbà tí mò ń béè lọ́wọ́ ẹ tó ń gbé jìkà sí mi, tó ń ṣe fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́, ìgbà bóyá o ní òkè míì lẹ́yìn mi, mò ń bi ẹ́ pé nbo lo ti rówó tó fi ń ra mọ́tò, nbo lo ti rówó tó fi ń ra gbogbo àwọn àkísà tó ń wọ̀ yìí. Onímọ̀ èmi ò já sí i. Ṣé mo já sí àbí mi ò já sí i? Ọmọ tí mo fi inú mi bí tí ò wojú mi rí, ó jẹ́ kọ́mọ mi pa fóònù mọ́ mi létí. Ṣé o ti rí gbogbo àwọn ọmọ ọ̀dánù, àwọn ọmọ rádaràda tó ń bá rìn? Mo ń bi ẹ́ pé mo lo ti rí wọn. Ò ń bú mi àbí bẹ́ẹ̀ kọ́? Ìwọ ọmọ tí mo kọ́ ní ọ̀nà gbàgbọ́, tí mo fẹsẹ̀ ẹ lọ́nà gbàgbọ́, ládùúrà àdúrà tá ń gbanú léyìí, ládùúgbà ṣe ń ka báíbù, ṣé o ti rí tó sọ̀rọ̀ ẹ̀dá báyìí? Ṣé o ti rí? O jẹ́ kọ́mọ mi pa fún ọmọ mi létí. Ṣé o ti rí? Aṣọ́wó ọmọ mi ló ń ná. Kí ni ìṣòro ẹ gangan gangan gangan? Ẹ kí ni ìṣòro ẹ? Ọmọ ọlọ́mọ ń ṣe wàhálà, ó fún ẹ lówó kó bá ń kọ́lé, èmi dẹ̀ ń kọ́ ètò ní kí n kọ́, màá tún máa ní kó wá wò ó. Àbí wàá gbádùn mi sórí àti fóònù ẹ àti mọ́tò, èmi ò fún ẹ kankan mọ́. Owó ọmọ mi ló kù fìrà, mò ń lọ ta ni. Ó kì í ṣe ọmọ dáadáa, ó kì í ṣe ọmọ dáadáa. Wàá dẹ̀ gbádùn mi. Iṣẹ́ èṣù ni, èṣù eléṣù àjókòó jẹ́jẹ́, ẹ lọ máa ní iṣẹ́ èṣù ni o. Àmọ́ ẹ̀yin ò kì í wò pé ẹ̀yin lẹ̀ ń tọ́ èṣù. Kí lẹ lọ ń tọ́ èṣù fún? Kí ni wọ́n wá dé? Kí ni ọwọ́ ẹ̀ wá dé bí ọmú èṣù tó fi ń fọwọ́ kàn? Wàá gbádùn mi.
Kò ṣàyè wá, kò sí ìpínyàn, kò sí ẹbí àti rárá, àbínibí ọmọ ìyá ni òyàn rẹ̀.
Báwo ni mummy ṣe máa gba fóònù lọ́wọ́ ẹ̀ láì ṣọmọdé? Ẹ́ àbí?
Wo, wọ́n ti gbà á o.
Ó ń ṣọmọ kékeré náà.
Ó yá, jẹ́ kí n burst ẹ̀. Fóònù kan kọ́ náà gbà lọ́wọ́ ẹ̀ o. Wọ́n ti gba kí mọ́tò lọ́wọ́ ẹ̀ bó ṣe wà yìí.
Ah! Mummy tún gba kí mọ́tò lọ́wọ́ ẹ̀.
Wò ó, ká ní wọ́n mọ̀ pé fóònù yìí gan ṣì wà lọ́wọ́ mi, wọ́n máa gbà lọ́wọ́ mi. Mo wá ìdẹ̀ fún wọn ni.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, that means ọ̀kadà ló gbé débí.
Ọ̀kadà ni o, gidi.
Ó mì pé mummy ò take it easy pẹ̀lú ẹ̀ rárá.
Àwọn take it easy o. Ẹ wò ó, ṣé mọ̀ pé mo dẹ̀ sọ̀rọ̀ ká tó bẹ̀rẹ̀ pé ṣé kò ní lẹ́yìn? Ẹ́
Ṣo fẹ́ gbọ́? A máa wá solution sí ni o. Ṣó wá rí? Ní àsìkò yìí, o máa ní láti submit ara ẹ fún mummy.
Kí n submit ara mi fún mummy?
That's the only solution.
Completely.
Yes.
Yes.
Àjọláyé
Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ, ọba tó dá mi sí dòní o. Ọlọ́run máa ṣàánú káwa náà ronú nǹkan báyìí ní o.
Ah, mọ́mì, ẹ rà mà.
Démọ́lá.
Mà, ẹ kúrọ̀lẹ́ mà.
Báwo ni ọkọ mi?
Àlàáfíà mà.
Kúrọ̀lẹ́.
Yes ma.
Démọ́lá.
Mà. Ẹ mo mọ̀ pátá ẹ fẹ́ sọ, mo wá rí ọ̀rẹ́ mi ni, but mo gbé mọ́tò mi sí car wash tó wà lọ́kàn yẹn kí wọ́n lè bá mi fọ̀. So mo ti rí ṣetán pẹ̀lú òun kí n lọ gbé mọ́tò mi ni mo fi jáde tí mo fi rí yín sìn.
Ẹ ọkàn mi balẹ̀, àmọ́ lágbára Ọlọ́run ìwọ náà ní nǹkan tó jù báyìí lọ.
Àmín o, àmín Jésù.
Lágbára lọ́wọ́ Ọlọ́run wà kàn tó jù báyìí lọ àtàwọn tèmi náà.
Àmín, Àmín lágbára Ọlọ́run.
Mọ ó ṣẹ̀ mí o.
Ah, mọ́mì, mi ò tó bẹ́ẹ̀ o, kí ni mo ṣe?
Kí ni ìwọ àti Tọ́lá ní ìbá àfàpọ̀ tó fi di tó fi sá fún tó tiẹ̀ ronú pé kó wá fẹjọ́ sùn mí? Ó ṣàmọ̀ pé mi nìyá ẹ̀, mo dẹ̀ mọ̀ yín pọ̀.
Ẹ má bínú mọ́. Ṣe rí láàárín èmi àti Tọ́lání.
Bẹ́ẹ̀ni.
Because mo kàn déédéé rí tó náwó yàfùnyàfùn. Tọ́lání, ibo ló ti rówó? Ẹ òun fẹ́ look good fún mi, òun fẹ́ máa look nice. Mo ní ibo ló ti rówó? Mo pè é, kò dá mi lóhùn. Lẹ́tà ìgbà tí mo wá sọ di wàhálà mọ́ lọ́wọ́ ló wá ṣe ìjẹ́wọ́ fún mi pé ẹ àǹtí òun ló fọwọ́ ṣọwọ́ o láti ìlú òyìnbó o, kó bá wọn fi kọ́lé. So ilé tó wá bá wọn kọ́ dà, ó lóun ò kọ́lé. Ó kàn mọ́wó yẹn, ará ìlú òyìnbó fọwọ́ ṣọwọ́ sí ẹ, ẹni tó wà ní òtútù tó ń faṣẹ́, ó wá mọ́wó yẹn, ó ná jẹ. Ẹ mọ̀ gẹ́gẹ́ bí èmi ṣe jẹ́. Nǹkan tí yóò ṣe, wọ́n ti tàgẹ̀ mọ́ lára ní ìwé ẹ̀ ni ó ti ṣe gbá, ó ti ṣàwo. Èmi tí mi rẹ̀ mọ́ títí mi mú sìgá. Nígbà tó máa ti pé àwọn àjọ ń náwó yẹn, á di pé nǹkan mi, mo dé advice ẹ̀ kò gbọ́, mo dẹ̀ ń kó fún mi ní fásí.
Very very ọkọ mi, Ọlọ́run á bá mi wà pẹ̀lú ẹ̀.
Àmín mà.
Ṣé o rí bó ṣe rí gan-an ló ṣe sọ yẹn? Àwọn Yorùbá wá bọ̀, wọ́n sọ pé níta láìmọ̀ kan fi ń ṣeré, òun ló pọ̀ jù.
Bẹ́ẹ̀.
Owó tẹ́gbọ́n ẹ̀ fi ń ránṣẹ́ sí, ó ní kó má jẹ́ kémi mọ̀, kó máa bá ń kọ́lé. Njó mọ̀ pọ̀ gangan nìyẹn ń kọ́lé yẹn tó fẹ́ fún.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ ni, ó fẹ́ ní kóhun àtẹni tó bá fẹ́ kán máa gbé bẹ̀. Ó dẹ̀ bàná owó yẹn.
Èèkan táláì mọ̀kànmọ̀kàn fi ń ṣe rẹ̀ ló pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ta ló wá kó bá rẹ̀ ń sìn? Ó kó bá rẹ̀ ní.
Má bínú ọkọ mi, torí wípé èmi mo bí ẹ̀gbọ́n ẹ̀ náà, kò dẹ̀ sí ní tí mo fẹ́ ṣe sọ̀rọ̀ ẹ̀. Ó ti ṣèyàn, ó ti ṣe, ó dẹ̀ ti regret gbogbo action ẹ̀. Jọ ọkọ mi, Ọlọ́run bá mi ṣọ̀nà ẹ̀ rere.
Mo ti gbọ́ tí mà Ẹ kú mọ̀ pé ilé eré náà ti gbé mi náà.
Bẹ́ẹ̀ni.
Ilé eré náà ti tọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Irú ẹ̀ lèmi náà ṣe ń fùwà rere sí.
Ọmọ dáadáa ni.
Ẹ ṣe.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀.
Àmín mà.
Ó ṣé, mo dúpẹ́. Irú yín ṣọ̀wọ́n ń gbòòrò pé ọmọbìnrin ń náwó, ó wá ń kọ́ṣọ̀nà ẹ̀. Ìní àá máa ní kó lọ kó wá káwọn jọ máa ná ni.
Ẹ wò sá, ẹ wò, tèmi ti dáa kí n má sọ mí. Ẹ wò ah.
Ẹ wo ẹni tí ó mọ wá yín ọ̀rẹ́ rẹ, yọ sọ̀rọ̀ èèyàn tí mi jẹ́ fún ọ. Èmi rẹ́kùn wo kódà bẹ́ẹ̀yàn bá bẹ́kún wọlé mi yọ bẹ́ẹ̀rìn bóde ni. Èmi àdàbánijò kìtìrì mọ́ wò ara àtàrọ̀ máa rẹ́rú béèrè má sọ pé ẹkún bò àrè òṣèlú má fi ṣe hàn mí ntọ́ bá bá wà ní kò sọ.
Ó dáa sá, ṣe rí èmi àtẹ̀gbọ́n mi ni a ní gbólóhùn asọ̀. Lótìítọ́ mo hùwà, mo jẹ̀bi, mo mọ̀ wípé mo ti jẹ̀bi, àmọ́ látìgbà tọ́rọ̀ yìí ti wá ṣẹlẹ̀ kò fẹ́ rí mímí látàn rárá. Ṣe rí nǹkan tí mo fẹ́ kẹ́ bá mi ṣe ni wípé mo fẹ́ kẹ́ bá mi ṣe kó yọ́nú sí mi, kó dáríjì mi pátápátá. Tí n bá ń pè báyìí lọ́wọ́ kan kó máa gbé fún un. Ṣé wá rí mọ́ èmi nìkan ló máa bá sọ̀rọ̀, mi ò fẹ́ kó bá mọ́ èmi sọ̀rọ̀ mọ́. Èmi nìkan ni mo fẹ́ kó máa bá sọ̀rọ̀. Tí n bá ṣe ń pè báyìí, tí n bá pè lẹ́ẹ̀kan báyìí, kó máa dá mi lóhùn. Gbogbo nǹkan tí n bá ti sọ báyìí, òun ni kó máa gbọ́.
Ọ̀kàrè ọ̀kàrè, wọ́n ní ilá lè lẹ́kọ̀ọ́, èèyàn lè ní gbòòrò abẹ̀mí. Èèyàn tí mo ló burú jù tí mo lé èèyàn lè ní gbòòrò abẹ̀mí ni ajẹ̀bí mọ́mọ́. Àwọn kan wà tó jẹ́ pé ajẹ̀bí mọ́mọ́ ni wọ́n, àwọn sì mógun jà lónìí. Wọ́n jẹ̀bi, wọ́n sì tún máa múra kankan lórí ẹ̀bi, ṣùgbọ́n wọ́n mọ̀ pọ̀ jẹ̀bi ẹ̀gbọ́n rẹ̀, ó sì bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ mo bẹ̀ ó nù ò gbọ́.
Kí ni jẹ bẹ́ẹ̀? Ta ni ìjọ máa pèrè níwájú kò gbọ́ bò? Kí ni jẹ́ kò gbọ́? Bó fọkàn rẹ balẹ̀ nínú ọ̀rọ̀ tó sọ, ó ní ọ̀fẹ́ kó gbé ìpè ìyá rẹ̀ mọ́ rárá, ṣùgbọ́n tí ẹnì kan máa gbọ́ kókó báyìí láàárín bá di tí kí mo sọ fún ọ. Wọ́n ní òní ẹsẹ̀ gírí ọ̀lẹ́ ẹsẹ̀ gírí ilé ní ẹ̀ ń tí ń tẹ̀ ọ̀rọ̀ tó bá ìwọ náà rẹ̀ yẹn rẹ̀ kò ní gbé yọ bẹ̀rẹ̀ sí ma. Ṣùgbọ́n kinní kan wá ní ìbá bá gbọ́n lé ọkọ báyìí àtọmọ gbọ́n lé alárinà, àwa náà wà lọ àyíkọ́rọ́ àyípàìdà, ọ wà lọ nọ́mbà ẹlòmíì ọgbọ́n torí tó bá ti fi nọ́mbà ẹlòmíì pè báyìí, tó bá ti lè ṣe ẹ̀ lò ó tó ti gbó rẹ báyìí, ọ̀tọ̀ iná jó, iná ti mọ́. Láti ìgbà náà tó bá ti lè gbó rẹ pẹ́sẹ́ báyìí títí tó ti gbó rẹ báyìí lọ́ba tán, kò sí gbàkigbà tó bá gbó rẹ báyìí inú rẹ ọmọ ẹ̀dùn ni yóò tó wá fẹ́ràn rẹ ju tàtẹ̀ wá lọ. Sọgbọ́n ò ní dààmú, kò ní sẹ̀mí ẹ̀ Gbogbo ohun tó ti rújú tẹ́lẹ̀ ni ò bá rújú mọ́.
Ah, ó kó àlejò jàre. Bóò ni?
Ṣé ìwọ tún lálejò?
Ọ̀rẹ́ mi.
Àlejò bí báwo? So ó yà
Ọ̀rẹ́ mi, ẹ dúró dúró, ah ah, let's not forget ọ̀rọ̀ tí mò ń bá ìsọ nulẹ̀.
Ṣo fẹ́ gbọ́ tèmi? Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ, ọ̀rọ̀ tó ń bá mi sọ nulẹ̀. Kí lè tó ṣe báyìí sọ fún mi? Ó bá mi sọ̀rọ̀ nulẹ̀, mi ò fún ẹ lésì àbí? Mi ò dẹ́ lóhùn. Ó wá wò pé ìta ló yẹ kó ti bá mi sọ. So ìta yẹn mo ti máa fún ẹ lésì, mo ti máa dẹ́ lóhùn. Má yẹ kí n tàn ẹ́, a ní nǹkan tó mọ̀ ṣe ò dáa, mẹ́nu kúrò ń bẹ̀.
Mo mọ̀, ó ti bẹ̀bẹ̀, ó ti bẹ̀ mí, ó dẹ̀ ní kí n bá òun bẹ̀ ẹ́.
Ok, ó ti bẹ̀bẹ̀, ó dẹ̀ ti bẹ̀wọ̀, ó wá ní kí wọ́n ṣe kíni, kí wọ́n bẹ̀ mí.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá dẹ̀ bẹ̀ mí, màá gbọ́. Ṣé kí n má tàn ẹ́, kí n má tàn ẹ́ rá, kí n gbé ẹ débẹ̀?
Ò lè tàn.
Wàláì mi ò ní gbọ́. O ò lè bá mi sọ̀rọ̀ tì, but inú mi ni màá ṣe. Ìwọ náà imagine now. Ẹ̀yin èèyàn, kí ló tẹ máa ń ronú báyìí? Ẹ máa ń ronú bíntín láàrin èmi àti ẹ. Ṣé nǹkan tó ṣe dáa? Ẹni lẹ́ni wà ní òtútù, bóyá 12 hours ló ń fà, bóyá 14 hours ló ń fà, kó tó rówó yẹn kó jọ ní òtútù, kò máa ń ṣe kan tó easy. Ó wá send ẹ̀ sí àbúrò ẹ̀, ọmọ ìyá ọmọ bàbá, kó bá òun kọ́lé. Ìwọ wá mówó yẹn, òun ṣe yàfùnyàfùn, ó nà jẹ, kò kọ́lé kankan, kò kọ́lé, kò ralẹ̀ o, ó kàn mówó yẹn, ó nà jẹ. Ṣé yẹn ló wá ṣe nǹkan tó dáa? Kò ṣiṣẹ́ yahoo boy, ó ṣiṣẹ́ yahoo girl ni. Èmi ò pé yahoo girl tún ti wà.
Ẹ máa gbọ́, ó ti bẹ̀ mí pé kí n bá òun bẹ̀ ẹ́, ó wá fẹ́ kó dáríjì òun.
Èèyàn, omi àti ẹ̀jẹ̀ ló ràn ń vein wa, tó bá jẹ́ wọ̀ ní kọ́.
Kí ló wá rò parí?
Irú wọn ló máa ń sára ìlú òyìnbó mọ́ òun. Wọ́n á máa lọ wájò káàkiri pé kó má lè wálé, kó gbàgbé gbowó tó ti ná, kó dá là ń sọ. Ó dáa, mo ti gbọ́ nǹkan tó sọ.
Ó ti gbọ́.
Tí máa dáríjì, máa jẹ́ kó mọ̀.
Wàá sọ fún mi.
Ìyẹn tó bá tó time, máa sọ fún ẹ, kó tí tó time. Ṣé o máa wọlé kí n dáríjì? Ọ̀n send owó, òun dẹ̀ mú ó nànàkúnà, ó ṣe yàgò ìfàlàfolo.
Tí for Tọ́lání, àbúrò mi.
Ẹ wo, ẹ ṣé, mo dúpẹ́, mo ti rọ́wọ́ yín o. Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa bò yín láṣìírí. Ẹ má gbàgbé owó tí mo sọ pé mo ṣì ní ìdò. Ṣé ti gbọ́? Jọ nítorí Ọlọ́run.
Àti máa di gbogbo ìgbà, ìwà àtọpẹ́ ìṣá náà ni. You know I love you very much and I will do more for you tọ́lọ́run bá permit me.
Èwo ni kí n má dúpẹ́? Ẹ jẹ́ kí n dúpẹ́. Mo ń dúpẹ́ yẹn, mo dẹ̀ tún bẹ̀yìn kẹ́ lè tètè bá mi send owó yẹn ni. Ẹ sis mi, sis mi tó sure. Ọlọ́run á kú máa bò yín láṣìírí.
Èmi ń jáde lọ, ta ló ń bá rojọ́ lórí?
Mọ́mì, ọmọ yín ni sister mi. Mọ́mì náà fẹ́ bá yín sọ̀rọ̀.
Mọ́mì báwo? Mi ò bá mọ́mì sọ̀rọ̀ jàre, mo bá sọ̀rọ̀ lọ. So let's start.
Kí n okay.
Hello, ọkọ mi.
Mọ́mì kọ́, daddy ẹ̀ nù.
Olúwadémiládé. Ẹ́
Kí ló fún? Network ló máa jẹ́.
Ìwọ ló lose o, ẹni tí mo fẹ́ send nǹkan sílẹ̀ tẹ́lẹ̀, ó tún sọ pé mo kò fẹ́ bá mọ́mì sọ̀rọ̀. A máa gba létà nìyẹn ráyè.
Démiládé pa fóònù mọ́ mi létí.
Mọ́mì, network ni. Network.
Démiládé pa fóònù mọ́ mi létí.
Mọ́mì, network ló máa jẹ́.
Gbẹ́nu ẹ sọ̀n jèrè. Sórí ilé ayé àbó rí?
Mọ́mì, ó lè jẹ́
Sórí ilé máa fún ẹ lẹ́nu, máa fọ́ etí ẹ. Ṣé o ti rí ilé ayé ẹ? Ọmọ mi ń pa fóònù mọ́ mi létí. Kò bẹ́ẹ̀ mi sọ̀rọ̀, ó ń bá wọ sọ̀rọ̀. Tọ́lá ní kí ni mo ṣe fún ẹ?
Mọ́mì, network ni, network ni. Ó dẹ̀ ṣó nǹkan máa pè yín padà. Network àbí kán fẹ́ ṣe nǹkan kan. Ó dá mi lójú pé máa pè yín padà.
Kí ni mo lè ṣe fún Démiládé tó fi pa fóònù mọ́ mi létí? Ó rí pé mi lè wá party yẹn.
Ó yà mí lẹ́nu because mo wò pé ìwọ tó jẹ́ pé party kan ìgboro kan ni ní ìwà rí ẹ ní party tèmi àti ẹjọ́ plan.
Ó mọ̀ wípé mo like láti máa lọ sí party.
Ẹ náà, mo náà mú wò pé.
Tí ò bá ń ṣe nǹkan tó dé tó ní kán wá rí mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Ọ̀rẹ́ mi, tó bá ń gbọ́ fire on the mountain, èmi mò ń jẹ́ bẹ́ẹ̀.
Kí ló dé?
Ah, àfi kábíyamọ jèrè ọmọ o. Ẹnikẹ́ni tó bá sọ pé kábíyamọ má jèrè ọmọ, ẹni yẹn á gúnyán láyé, á lọ gbọbẹ̀ lọ́run.
Àmín o Jésù, àmín o, àmín o. Kí ni? Mi ò láì bóyá ń ṣe yìí, ó ń jẹ́ káyà mi máa já o. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ọ̀rẹ́ mi, ọmọ tiẹ̀, ọmọ mi ni wọ́n. Ọmọ tèmi náà, ọmọ ẹ ni wọ́n.
Gbogbo èèyàn ló mọ̀ yẹn.
Ọ̀rọ̀ Démiládé ni.
Kí ló ṣe Démiládé?
Kí ló ṣe Démiládé?
Ó fẹ́ travel. Èmi náà mọ̀ kó máa bọ̀ sí i.
Ẹ nǹkan tó dáa nìyẹn náà.
Mo mọ̀ bẹ́ẹ̀, àwa rówó. Wọ́n ní iye kan láti wọnú àkáǹtì tí wọ́n á rí lọ́hùn tó bá délé ìwé pé àìjẹ́ bẹ́ẹ̀ wọn ò ní jẹ́ kó wọlé. Kò wá síbi tí mi tí ì dúdé. Mo wá jókòó, mo àrò wípé ìwọ náà ni bestie mi, ìwọ lolùbádámọ̀ràn pàtàkì mi, ìwọ àtèmi náà lájọ máa ń ṣe wọléwọ̀de, ìwọ ni kò rí kò sùn mi. Ó ní mo ṣe ní kí n pè é, kí n sọ fún ẹ wípé kó o ṣàánú mi, kó o yá mi lówó iyekíye tó bá lè rí yá mi, ká fi kún, ká mọ̀ pé yẹn tó ti kúrò ńbẹ̀. Visa ti fẹ́ expire mọ́ wa lọ́wọ́, ó ti kó oṣù kan péré.
Yeah.
Kò síbi tí mi tí ìdúdé, ṣàánú mi.
How many months náà fún?
Ọ̀rẹ́ mi, bí 6 months náà fún, 6 months visa ni. Ó wá jẹ́ single entry, kò lè fi lọ padà. Àmọ́ tó bá ti ń dàn báyìí.
Ní sùúrù. Ah, ó sọ lẹ́ẹ̀kan, ó láwọn ọmọ tiẹ̀, àwọn ọmọ mi, àwọn ọmọ tèmi, àwọn ọmọ ẹ̀ náà ni wọ́n. Á dẹ̀ fẹ́ kàn jọ ṣoríire papọ̀. Ó tilẹ̀ jẹ́ pé ó dùn mí wípé ò sọ fún mi pé Démiládé gba visa.
Ọ̀rẹ́ mi, má bínú. Àbúrò bàbá ẹ̀ ló bá ṣe. Má bínú, má bínú.
Ìyẹn ò ń ṣe problem, kò sí wàhálà. But ojú ẹlẹ́dàá ẹ̀ ó rí o wípé bí mo ṣe ró òun ni mo ró yìí. Kọ́bọ̀ mi ò ní. Tí n bá gbálé, tí mo gbàtà, mi ò rò pé mo ní 5,000 lọ́wọ́ báyìí. Mi ì lè sọ ilẹ̀ tó máa mọ́la o. Mo ṣe rí báyìí báyìí báyìí. Kò sí kọ́bọ̀ lọ́wọ́ mi.
Ọ̀rẹ́ mi, bóyá ọ̀rọ̀ mi ò yé ẹ.
Gbé mi ṣe ń gbọ́.
Mi ní ohun tí mò ń sọ, jẹ́ kó ṣe ṣàlàyé ẹ̀ kó yé ẹ. Mi ní kó o fún mi, kó o yá wa. Sórí tí Démiládé bá ti dán, bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí, lábẹ̀rẹ̀ sí sanwó torí iṣẹ́ ti wà ńlẹ̀ fún.
Báwo ló ń ṣe báyìí? Báwo ló ń ṣe báyìí? Ah, mi ò like ẹ̀.
Ṣàánú mi, ojú òní tí ẹ ṣàánú.
Ṣé Démiládé ò kì í ṣọmọ mi ni? Ṣé àwọn ọmọ mi ò ṣọmọ tiẹ̀? Wọ́n náà ti sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ náà. Ṣé màá rí nǹkan tó dá ńlẹ̀? Màá ní màá gbójú sẹ́gbẹ̀ẹ́ pé kó bàjẹ́. Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀ náà. Àwa náà la máa jèrè wọn. Gbogbo wàhálà wa ò ní já sásán lórí wọn. Bó ṣe rí mú ewa yìí. Kọ́ mi ò ní. Mi ò ní ni tí n bá ní màá fún ẹ. Màá fún ẹ. Kí ni? Ok. Nǹkan kan wá sí mi lọ́kàn sí. Ó ní màá nǹkan ládùúgbò mi, aláṣìírí mi ni. Ó máa ń yá àwọn èèyàn lówó. But the only problem tó wà ń bẹ̀ òun ni pé ó máa bọ́ nǹkan tó máa fi dúró ni.
Ṣé ó máa yá mi?
Kò fẹ́ gba 10 million á kó fún ẹ. Àmọ́ 10 million tó fẹ́ gbà yẹn, ó mú láti fi nǹkan tó wọ̀ọ̀sẹ̀ dúró. That's the only problem tó wà níbẹ̀.
Mi ì gba 10 million, owó tíkẹ́ẹ̀tì lásán.
Ẹ mo kàn ń sọ ni.
Kò wọ́ 1 million. Ẹ ṣé mo lè fi ilé wa ẹ mo lè fi dúró?
Ìwé ilé.
Ẹ ilé.
Ẹ wò ó, best thing náà nìyẹn.
Ṣé ọ̀rẹ́ mi?
Another thing, tá a bá máa débẹ̀, bóyá kí Démiládé tẹ̀lé wa, à ń mú visa dání, a lè rí i pé nǹkan tá a fẹ́ àparọ́.
Àpòrò. Ṣé Tọ́lá nílọ àbí ẹni ìkan náà?
Ká ṣáà ti mú document dání, kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣé ọ̀rẹ́ mi?
Ìyẹn wà ní gbogbo document dání.
O ṣé, mo dúpẹ́. O ṣé ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ ò ní dojú rú.
Wàhálà ẹ̀ pọ̀.
Kí ni mo lè ṣe fún Démiládé tó máa máa pa fóònù mi létí?
Mummy, ẹ ní sùúrù. Àdúrà náà la máa máa gbà fún sister mi. But mo sure pé wọn lè cut phone mọ́ yín létí bẹ́yẹn. Ó máa ní nǹkan tó ṣẹlẹ̀, bóyá network ni àbí bóyá wọ́n fẹ́ receive call. Mummy, ẹ ní sùúrù, ṣẹ́ gbọ́. Àdúrà la máa gbà fún wọn. Ẹ mummy, mo sure pé wọ́n máa pè yín padà. Ẹ má worry, wọ́n máa pè yín padà. Ẹ my mommy, my sweet mommy, please don't cry. Wọ́n máa pè yín, Ọlọ́run, mo mọ̀ pé wọ́n máa.
Ó dé fọkàn ara ẹ̀ balẹ̀ wò ìyá yìí. Ẹ́ Ìyá Tọ́lání, má fi ìrònú ṣe rẹ léṣe o. Mo ń bẹ sọ̀rọ̀ lórí fóònù, ohùn ẹ̀ dàbí ẹni máa kú tèmi tọ̀la. Òun ló ń gbé mi sáré bọ̀ nsìn. Mo tún débí yìí náà, orí ìrònú yìí náà ló yìí wà.
Ọ̀rẹ́ mi, kí mo lè ṣe fún Démiládé? Mo pe Démiládé, ó ti búlọ̀kì mi. Kí lẹ̀ṣẹ̀ mi gangan gan gẹ́gẹ́ bí abiyamọ? Ẹ̀ṣẹ̀ ni pé mo gbìyànjú kọ́mọ mi lọ sílùú òyìnbó. Àbúrò ẹ̀ tó sọ pé ó ṣẹ̀hún, ó ti dáríjì, wọ́n ti jọ ń sọ̀rọ̀. Tábàdẹ̀ ní ká tún tú sílẹ̀ gan, ká dá sílẹ̀, ká tú ṣá. Mi ìmọ̀gbà tó jọ ń gbéṣẹ́ ilé kíkọ́ fúnra wọn.
Kò sì sọ fún mi pé òun ni kò bá ń kọ́lé. Ilé tó gbé fún mi tó ní kémi bá ń kọ́ gbóyún lẹ́rí pé mo kọ́ ó parí ó yanjú. Mi mọ̀ pé ó ní kí Tọ́lá ní bá ń kọ́lé, ń bá sọ fún pé kó má tira inú ẹ̀. Ó ti wá ń bá Tọ́lá nìyẹn sọ̀rọ̀. Èmi ni ò wá bá sọ̀rọ̀ mọ́. Kí ni mo wá ṣe? Kí lẹ́ṣẹ̀ mi gangan gan? Kí ni mo ṣe?
Ìyá Tọ́lá ní fọkàn ẹ balẹ̀. Ó mọ̀ pé àwọn Yorùbá náà ló ní pé ajá tó ń rí ni tó ń jùrù tó wá bẹ̀rẹ̀ sí í rí ni tó tún bẹ̀rẹ̀ sí ní gbó, ṣáà mọ̀ pé nǹkan míì wà ń bẹ̀. Ẹ́ tí náà bá láwo kò ní gòkè o. Jẹ́ kí mi àti ẹjọ́ ro dáadáa. Bẹ́ẹ̀ ni nǹkan kan ṣẹlẹ̀ tó bá àbúrò ẹ̀ tó ṣẹ̀, ó ti dáríjì. Tí yẹn bá pè lẹ́ẹ̀kan, á gbé kọ̀lẹ̀ lẹ́ẹ̀mẹwàá. Ìwọ tó jẹ́ pé ò mọ́wọ́ ò mẹsẹ̀, tó dẹ̀ mọ bó ṣe nífẹ̀ẹ́ òun tó mọ̀ pé wọ̀gàn nìyá òun, tó dẹ̀ fẹ́ dáadáa fóun, kò bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. Ọ̀rẹ́ mi, jẹ́ ká ronú sí i.
Àfúrúgbìn ní gbogbo ẹ̀dá ṣògbọ́n mi.
Kọ́kọ́ ń ṣẹlẹ̀. Wo, èmi àti ẹ àjọmọ̀débì kan.
Àfúrúgbìn ní gbogbo ènìyàn tó bá ti gbọ́ mi. A kì í gbin iṣu káká ìlàkòrò bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni ká lọ wò.
Kò séèyàn tó gbẹ̀wà tó máa ká àlùbọ́sà. Ẹni ṣe ni ó jẹ́ wí fọ́lẹ̀ kó tún wá ẹ̀ ṣe.
Bàbá, ẹ ní ṣìṣe.
Àṣẹ o, àṣẹ o,
Iṣẹ́ tó bá ti parí báyìí ló máa máa gbé wá sọ́dọ̀ yín.
àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Ẹ dúró ná, ṣé àwọn ọ̀rẹ́ mi jíṣẹ́ fún yín?
Ìwọ náà rọ́wọ́ mi ni wọ́n jíṣẹ́ kẹsẹ́ tí wọ́n jíṣẹ́ báyìí tọwọ́ mi tẹ́ ń tó gbé ránṣẹ́. Àdúrà bíi mẹ́jọ ni mo ṣe ránṣẹ́ sí ọ. Ẹ mọ ní àwọn ìyá mi sọ̀rọ̀ nípa fẹ́ gẹ́ ní ẹlẹ́yin tó ẹgẹ́ ẹ má bá ń ṣàánú rẹ̀ wọ́n sì mọ tì ọ́ lẹ́yìn wọ́n jíṣẹ́.
Ẹ wo bàbá, kékeré tiẹ̀ nìyẹn. Ṣé eré lè tí mo gbé wá nísìn? Full package ni. Ẹ wo, ẹ lè mọ oore tẹ́ ṣe fún mi.
Tọ́pẹ́.
Bàbá, oore lẹ ṣe fún mi. Tí n bá pe ẹ̀gbọ́n mi lọ́wọ́ kan nísìn, ó máa gbé fóònù lẹ́ẹ̀mẹwàá ni. Like ó máa sáré kí n pè bó máa sáré ṣe. Ah, bàbá mo dúpẹ́, ẹ ṣé.
Wo ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀, kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀.
Ah, ẹ ṣé mo dúpẹ́.
Ẹ̀ ṣe mo sọ fún ọmọ níbẹ̀ yẹn bá bẹ́kún wọlé mi yọ bẹ́rìn bóde kankan báyìí lè wé iná jó mọ wàràwàrà lọ́mọdé tó kọ ìsìn bọ́ inú ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá ní ìṣèwé àràgbà ẹni mo fi ṣiṣẹ́ fún ọ.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ. Ah,
Kò sígbàkigbà tó bá ti lè wí ó tó ti gbọ́ rẹ báyìí ọ̀tán nǹkan kan ti ṣe.
ah, ẹ ṣeun bàbá, ẹ ṣé mo dúpẹ́.
Fọkàn rẹ balẹ̀, nǹkan ò ní ṣẹlẹ̀. Sórí wádìí pàtàkì jùlọ kò wọ́pọ̀ nù ẹni tó yẹ pé a sòrí fún tí ó mọ̀. Mo sórí fún ọ, o sì mọ̀ n tó fi ránṣẹ́ sí mi ó bọ́ sásìkò wọ́n náà wà ní dààmú o ò ní tẹ́ láéláé.
Àmín, àmín. Ah, kí n tún ni?
Ẹ wò ó di tó wá sàn kankan fún ọ. Ẹ̀gbọ́n rẹ mo ti sọ di múgùn rẹ.
Ẹ̀ẹ́n. Ah,
Mo dé pa ni.
bàbá ẹ ṣé.
Èyí ń sọgbọ́ bó ṣe wà múgùn ni kò lè já láéláé.
Ah,
Ajá kan ìjà mọ́ lẹ́yìn ẹkùn tí mo máa ń dé báyìí lè wo àgbo mọ́ rí.
bàbá ẹ ṣé, ẹ ṣé mo dúpẹ́ bàbá.
Ìgbàkigbà tó bá ti fẹ́ ni o máa sọ ọmọ darí rẹ̀ báyìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fúnfún lẹ̀lẹ̀ bí ṣe darí gbá lọ́mọ darí rẹ̀ báyìí lọ́mọ sí. Ọ̀kárí ojú òde tí ọ ọ̀kárí ẹ̀ ń wà tó fún ọ ní nǹkan kan.
Ẹ wò, ẹ ṣeun bàbá. Àṣẹ, àṣẹ. Ah, bàbá, ẹ tún máa fún mi ní nǹkan. Ẹ wò, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ ṣé.
Ọ̀kárí ojú òde tí ọ àdúrà rẹ ó gbà ò ní dààmú ń bọ̀.
Ah, bàbá ẹ ṣé, mo dúpẹ́.
Olóríire ọmọ nìwọ náà. Yìnyín kẹ́ni ó ṣèmí bẹ́yẹn bá ṣe ní lórí ọpẹ́ làálù.
Bẹ́ẹ̀ ni.
Sọwádìí tí wọ́n fún ọ yìí àṣọrọ wọn pé ẹ̀gbọ́n rẹ ò ní já rárá.
Ah, bàbá ẹ ṣé.
Tí yóò mú gùn rẹ títí tí èkú ni. Ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ọmọ níbọ̀ náà ọmọ ní ọ̀.
Ah, ẹ ṣé, ẹ ṣé bàbá. Ah.
Àwọ̀ rẹ̀ ń bẹ láká o. Ó bẹ̀rù rẹ níbodè. Àwọ̀ rẹ̀ ń bẹ
Èmi ni mo ní kẹ́ ẹ padà wá.
Bẹ́ẹ̀ni.
A ti ṣe istihara lórí ẹ̀. Nínú istihara tá a ṣe, a rí i pé àwọn kan ló wà nínú òkùnkùn tí wọ́n ń tafà sínú ìmọ́lẹ̀. Èmi sì mọ̀ wípé ogun òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀. Àdúrà ńlá láṣẹ tá a fi rí dànù. Bẹ́ẹ̀ ni.
Àfà ẹ̀ ṣe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
Àmín.
Látìgbà tí ọ̀rẹ́ mi ti jẹ́ kí n mọ̀ yín, mi ò bá ìbànújẹ́ kúrò lọ́dọ̀ yín rí.
Alhamdulilayi.
Ọkàn mi balẹ̀ pé eléyìí náà màá tún rẹ́rìn ayọ̀.
Àmín.
Inú mi dẹ̀ dùn wípé kò sí ìtúnṣe yẹn nínú gbọ́rọ̀ tó wà nílẹ̀ títí àtìgbà tọ́mọ gan fẹ́ lọ lóyìnbó. Òun náà ni ẹ ṣe máa wá ṣàánú mi. Tẹ́ ẹ̀ ní jẹ́ kẹ́ni ẹlẹ́ni jẹ́ iṣẹ́ ọwọ́ mi. Ẹni ẹlẹ́ni ò ní jẹ́ iṣẹ́ ọwọ́ tiyín náà.
Àmín.
Ẹ̀yin náà jèrè àwọn ọmọ yín o.
Àmín.
Ẹ sì ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àmín. Ẹ yá wa, n tó kàn kù tẹ́yìn ó ṣe ni pé ẹ̀yin ẹ máa ṣe sàárà.
Mo ṣe.
Sàárà ni máa jẹ́ ká dùn àgbà nígbẹ̀yìn dúndùn nígbẹ̀yìn ewúro.
Mo ti gbọ́.
Ẹ tẹ́wọ́ àdúrà.
Mo dúpẹ́, ẹ ṣé.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Ihdina siratal mustaqim, siratal ladina an'amta alaihim, ghairil maghdubi alaihim.
Ah, aunty.
Báwo?
Ẹ káàbọ̀, yes ma. Aunty, ṣé wà okay?
Mi ò wá okay bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Why? Kí ló ṣẹlẹ̀?
I think I'm missing my mom.
Ẹ try láti pè wọ́n náà. Àbí ẹ fẹ́ máa lọ sí Nàìjíríà ni?
Oh. Mi ò lè pè wọ́n náà ni. I don't have a contact.
That's very funny. Mo mọ̀ pé eré lẹ̀ ń ṣe. Báwo lẹ̀ lè ṣe ní contact mọ́ mi? Ah, then ẹ pa àǹtí Tọ́lá ní.
Tọ́lá ni. Let me give it a try. Kí o bẹ́ẹ̀ máa work. Okay.
Sister mi ló ń pè kẹ́. Hello sis.
Àbúrò. Báwo ni?
Mo wà okay o, ẹ kú ọjọ́ mẹ́ta.
Mo ní ìdí kankan lọ́wọ́ ẹ̀ ni o. Mo dẹ̀ ní ìdí urgently. Very urgent. Mo fẹ́ pé mi send the number mọ́ mi. Number mọ́ sí.
Ẹ̀mí pé kí n bá yín send number mọ́ mi. Kí lẹ fẹ́ fi ṣe dẹ̀ ní kí n bá yín send number ọjọ́ wo? Ah ah. Ẹ wo.
Ah ah. Irú question wo nìyẹn? Kí ló mú mẹ́wé kí n bẹ́ fi nọ́mbà mọ́ sí ṣe?
Ẹ wo, it's okay, mo ti gbọ́, màá bá yín send ẹ̀, mo ti gbọ́.
My friend, send number sí mi jàre.
Mo ní mo máa bá yín send ẹ̀, mo ti gbọ́. Ọ̀rọ̀ ẹ dàbọ̀.
Mo ń dúró.
Irú kí ló fẹ́ fi nọ́mbà ṣe? Ló má jẹ́ kí iṣẹ́ jalè mi lórí kí irú rubbish ò lè. Kò sí wàhálà.
Hello.
Mr. Kọ́lá.
Ta ló ń sọ̀rọ̀?
Démiládé ni, ọmọ ìyá Démiládé.
Ah, àǹtí Démiládé. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Níjọ́ kan pẹ̀lú sa ẹ pẹ̀lẹ́.
Ṣé YouTube ẹ̀yin ò pọ̀, ṣé kò pọ̀ jù?
Ẹ pẹ̀lẹ́. Mi mọ̀ bẹ́ẹ̀ wà ládùúgbò, bẹ́ẹ̀ wà round. Oh good. Tọ́lá ní ńkọ́, àbúrò mi ń bẹ̀rẹ̀.
Tọ́lá ní náà wà, àlàáfíà ló náà wà. Ah, mo sì rí Tọ́lá ní ìrọ̀lẹ́ àná. Mo sure, mo sure.
Ok, ṣe mọ́mí wa ńkọ́?
Mọ́mí wà around, mo ṣe ń bá yín sọ̀rọ̀, mọ́mí wà nílé.
Ah, ó ti dà. Ẹ jọ mi fẹ́ bá wọn sọ̀rọ̀, bá mi gbé fún wọn.
Ok, màá lọ bá wọn sìn, màá lọ gbé fún wọn nílé sìn.
Ẹ má cut o, ẹ má cut kan, ẹ ṣáà máa gbé lọ bẹ́ẹ̀ yẹn, ẹ má worry.
Mo ti gbọ́, mo ti gbọ́. Mi ò ní cut, mi ò ní cut, mi ò ní cut.
Ọkọ mi, ọmọ ọlá, ọmọ olóríire.
Mọ́mí, jọkàn pẹ̀lú. Ẹ má bínú, mo ti miss yín. Ṣé dáadáa lẹ wà?
Ṣé ìjà ṣáà ti parí? Ò ṣe, ò ṣe, èmi ò bẹ́ẹ̀ jà, ìwọ ló ń bá mi jà. Àmọ́ mo mọ̀ wípé ogun èṣù tó ti ṣẹ́ yìí kò ní gbérí mọ́. Ìmọ̀ ọ̀tá lórí ìdílé yìí kò ní í ṣẹ, torí pé mi ò ro tẹnikẹ́ni láburú. Bẹ́ẹ̀ ni tàbá rẹ̀ ẹnikẹ́ni tó ń ro aburú sí wa lórí ilé ìpè kí lè wa lè dàrú, Ọlọ́run á bù fọ́jú lù wọ́n ni. Gbogbo ogun yẹn ti ṣẹ́, kò ní gbérí mọ́nú ilé ayé wa.
Ẹ wò ó, bí mo tẹ̀ ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọkàn mi ti wà nílé. I can't wait to come home. I can't. Ẹ wo, mi ò lè wait, gbogbo ẹ̀ ni mo máa jẹ. Ṣé wá sí ilé tó tún ju ẹ̀fọ́ lọ, ẹ prepare everything lẹ́ fún mi. I'm counting down. I can't wait to see you, ma.
Oorun ọ̀tọ̀ ni màá sùn léni wípé kí ni. Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, Bàbá ti ṣe o, Dẹ́miládé, ohun tó ń bà mí lẹ́rù bàbá ti ṣe o.
Mummy, ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe ń sìn, ẹ bá mi fi nọ́mbà yín, ẹ fi pe nọ́mbà mi because ẹ pé Mr. Kola máa gba fóònù wọn lọ́nsìn, so that màá lè rí yín bá sọ̀rọ̀. I need to call you back. I need a lot of things láti sọ. Ṣé gbọ́?
O ṣé, mo dúpẹ́, o ṣé ọkọ mi, bọ̀dá lákọ̀wé.
Congratulations.
Ẹ ṣé, mo dúpẹ́. O ṣé o.
Yes, ma.
O ṣé o.
Èmi jáde tẹ́lẹ̀ náà fi pè mí.
Ẹ ṣé, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ ṣé o.
Yes, ma.
Ẹ ṣé o, ilé àtọ̀nà yín náà ò ní dàrú o.
Oh my God. Ah, sweet mother. Mi ẹ pè mí now.
Hello? Hello? Ah, ọkọ mi, Olúwadémiládé, ọmọ ọlá, ọmọ àlùbáríkà, má bínú, mo sùn lọ ni, mò ń wo tẹlifíṣàn, òun sì ra mi lọ. Ẹ sitting room gan mo wà. Ṣé dáadáa ṣáà ni? Ẹ o fẹ́ wálé? Ṣé kò sí o? Ṣé kò sí wàhálà kankan? Kí n fọkàn balẹ̀. Ó dá ọkọ mi, Ọlọ́run á bá mi ṣọ́ ẹ. Ó ṣé ọkọ mi, bó ṣe ń múnú mi dùn yìí, ọmọ á múnú ìwọ náà dùn, ọmọ á tọ́jú ẹ, ò ní gbé sájò. Ah ah, ó dà, mo ti gbọ́. Ṣáà jẹ́ kí n mọjọ́ tó bá fẹ́ dé gangan gangan gan. Ṣé o mọ̀ pé o máa ń fẹ́ràn ẹ̀fọ́ rírò mi tí máa ń kóró ọ̀gbàgì sí i? Màá bẹ́ẹ̀ ro ẹ̀fọ́ rírò pẹ̀lú rú ọ̀gbàgì, màá ránṣẹ́ fún specially ni pẹ̀lú yán olódó. Ẹ o ṣé ọkọ mi, ọmọ dáadáa, o ṣé o. Ee, tàlà bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba? Ẹ tàlà bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, tàlà bá fi ọ́ wé, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ. Ilé tí mo bọ́mọ yín kọ́ yẹn.
Mọ́mì.
Ọkọ mi.
Mo mọ̀ọ́mọ̀ máa fẹ́ sọ fún yín nǹkan tí mo fẹ́ wá ṣe ń bí tá a fi ń bọ̀. Mo dẹ̀ mọ̀ pé Tọ́lání ò wà aware of nǹkan tí mo fẹ́ wá ṣe ń bí lénìí. Màmí, mo fẹ́ fi àsìkò yìí sọ fún yín pé ibí ẹ̀yin lẹni.
Tí mo bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ ni mà, ẹ̀yin lẹni.
O ṣé ọkọ mi.
Stop ẹ.
Ọmọ á tọ́jú wọ náà, ojú ò ní tí ẹ pọ́, ọ̀tá ò ní ká ẹ. Mi ní fojú sunkún kankan yín lágbára lọ́wọ́ Ọlọ́run tí yín ò ní rí bíi tèmi o. Ọkọ tó ẹ báyìí ó máa gbá ẹ kalẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́ ni, ọwọ́ ẹ̀ wà ní kànsálẹ̀ àpò.
And mọ́mì, mo fẹ́ tún sọ fún yín pé láti èní lọ, mi ì fẹ́ ní kankan bá Tọ́lání ṣe mọ́. Má fẹ́ ọkàn mi o. Mi ò fẹ́ ní kankan bá Tọ́lání ṣe mọ́ o. Láyéláyé.
Ọkọ mi.
Ó ti ṣe títí ẹ nìyẹn, nǹkan tó dẹ̀ fẹ́ ó ti gbọ́.
Ọkọ mi, farabalẹ̀. Ẹ̀yin méjì náà mo ní láyé lọ́rùn. Má ṣe bẹ́ẹ̀. Olúwadémiládé, mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ ẹ́. Mo fi ìkúnlẹ̀ abiyamọ bẹ̀ ẹ́. Mo fi ọmú àyà mi tí ẹjọ́ mú mo fi bẹ̀ ẹ́. Èmi ni mo ṣẹ̀ ẹ́. Ṣé o rí ọmọ òní burú ká lè fẹ́kùn pàjẹ́? Ó ti ṣe ọ̀bẹ Ó ti gé ọmọ lọ́wọ́ àjọ̀bẹnu, ó ti ṣe ohun tó fẹ́ ṣe. Kò sí tó bá ṣe lé ẹ̀yin méjì náà mo ní láyé lọ́rùn. Tó bá lóò fẹ́ bá ṣe nǹkan kan pọ̀ mọ́, ṣé ò ní bẹ́ẹ̀ mi náà ṣe nǹkan pọ̀ mọ́ ni? Tí n bá kó wá síbí, á kó tẹ̀lé mi. Ọkọ mi, wò ó, bá mi foríjì, bá mi foríjì ọkọ mi, bá mi foríjì. Ẹlẹ́dẹ̀ẹ́ nù ún kúnlẹ̀ fún.
Ẹ ìyá wa, bọ́lọ̀ ń bá ti gbèjà ẹ̀dá, ìyẹn kóńtọ̀ ń túmọ̀ ìjà mọ́. Ẹ kọ́kọ́ sọ pé ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó ṣerú èyí fún yín. Òun kan ló ya àkún ọmọ, bẹ́ẹ̀ ni òun ló ya alápárùtù ọmọ. Àǹtí ẹ tó ń sọ fún ẹ pé kó o mọ̀ jẹ́ kíyà òun mọ̀, tó ń sẹ̀ǹdì owó sí ọ, ó mọ̀ pòwe ló ń pa fún ọ ni. A jẹ́ pé káwá ni wọ́n lò ní opportunity bí àǹtí ẹ láti lọ lóyìnbó, o ò ní rántí òbí ẹ, bèrè tàṣí pọ̀ rántí àǹtí ẹ nù. Ìka ọmọ ní ọ̀.
Àfà, ẹ tiẹ̀ jẹ́ kémi fi eléyìí ṣe àmọ̀ràn fún gbogbo àwọn èèyàn bí ọmọ mi Tọ́lá ní. Irú wọn pọ̀ káàkiri o. Wọ́n ń ṣe fọmọ ìyá, ọkọ ń ṣe fún ìyàwó, ìyàwó ń ṣe fọ́kọ. Kò sí ní tá àrírí fámìlì ń ṣe fúnra wọn. A máa ń rò pé ẹni tó wà nílùú òyìnbó ṣe ni wọ́n ń ṣàwó lórí títì àbí wọ́n ń káwó lórí títì. Bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ o. Nílùú òyìnbó kò ṣe kò jẹ́ ní o. Atẹ́gùn tí wọ́n ń mí símú, wọ́n ń sanwó ẹ̀ lọ́tọ̀ ni. Ayé gbà wá ń bí tẹ́ bá ti wá rẹ̀ tó fún yín ní orí ọ̀fẹ́, ẹ má jẹ́ ká máa ṣìlò. Ọkọ àtìyàwó ọ̀sẹ̀ 2 wọ́n lè má fojú kanra wọn, wọ́n dẹ̀ jọ ń gbénu ilé kan náà, wọ́n làwọn ti gbóúnjẹ sínú microwave, ẹ̀ kò mú un bẹ̀. Ẹlòmíì ọmọ ilé nani ló wà, ẹlòmíì wọn tún gbọ́mọ lọ́wọ́ ẹ̀ torí ìjọba ló lọ́mọ wọn lọ́hùn. Ìwọ wá rẹ̀ àǹfààní pé ẹ̀gbọ́n ẹ̀ ń fowó ránṣẹ́ sí ẹ láì jẹ́ kémi mọ̀. Èmi dẹ̀ ń sọ fún ẹ pé òun ló ní kí n kọ́lé, ìwọ náà wá ń bá mi wò ó wá kó gbogbo owó yẹn, ó wá bà náà ẹ̀. Gbogbo orú ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣe bẹ́ẹ̀, mo fẹ́ fi àsìkò yìí bẹ̀ yín pé aráàlú òyìnbó ò ṣàwo lórí títì o. Tẹ́ bá aráàlú òyìnbó tó ń ṣe yín láàánú, tó ní ẹ bá ń ṣe nǹkan, ẹ má rò pé ẹ̀tọ́ yín ni láti yàn wọ́n jẹ. Tẹ́ ẹ bá rí ẹlòmíì, ẹlòmíì iṣẹ́ ọdẹ tó máa dúró fún 28 hours ni, a tún ṣe extra time. Iṣẹ́ ọdẹ kò gbọ́dọ̀ jókòó, oorun ò gbọ́dọ̀ kún. Ẹlòmíì àwọn arúgbó ni wọ́n ń tọ́jú. Kò síṣẹ́ tó easy nílùú òyìnbó. Ẹ má jẹ́ pé wàá kárí pé wọ́n kàn ń hewó lẹ́ lórí títì ni. Mo bẹ̀ gbogbo wa pátápátá pé gbogbo yín tẹ́ bá nírò èrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká yí ọkàn wa padà pé aráàlú òyìnbó ò ṣàwó lórí títì. Wọ́n ń ṣe wàhálà ju táwa ń ṣe lọ. Àwọn aréèyàn fún wa ní nǹkan, àwọn ń rówó ọ̀fẹ́ ń bí omi tán mú lọ́hùn, wọ́n ń sanwó ẹ̀ ní. Atẹ́gùn wọn, wọ́n ń sanwó ẹ̀ ní. Tó o bá sọ pé èmi ni mo nínú ilé, mo páàkì síbẹ̀, wàá san parking permit. Òun lọ sí ṣọ́ọ̀bù, èmi mo ní ṣọ́ọ̀bù mi, èmi mo ní ta mi, kò dé ìlú òyìnbó, ó sanwó. Bó o sanwó, tíkẹ́ẹ̀tì àbá ẹ̀ ń lé tó bá ti pọ̀ jù báyìí, òun lọ géèlì ni. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo wa ní àfà, ẹ bá ń bẹ̀, ẹ bá ń fi ọ̀rọ̀ Ọlọ́run tù nínú wípé kó dákun bá mi dáríjì.
Tí ẹ̀ wọ́n lára tí ẹ̀ wọ́n ti yá ẹ torí ọ̀rọ̀ òbí lára ọmọ ó ṣe pàtàkì. Ẹ fún di èyí, ìyá wa, mo bá yín dúpẹ́, mo bá yín dúpẹ́ pé ìṣe ọmọ sojú yín, ẹ̀mí yóò wá gùn. Ìyá wa, ò ní ṣubú ẹ̀mí, ò ní ṣubú ara.
Àmín.
Wọlá bisimilayi rahman rahim, bisimilayi rahman rahim, bisimilayi rahman rahim. Alamuna jira laka sọdira wàwà dọ̀hánà àǹkà wíjìrá alàdí àǹkọ́dọ̀ wàràfà wàhínà máa.
Àmín. Ẹ jẹ́ ká wọlé.
Àfúrúgbìn ní gbogbo ẹ̀dá ṣó ń gbọ́ mi. Àfúrúgbìn ní gbogbo ènìyàn tó bá ti gbọ́ mi. A kì í gbin iṣu káká ìlàmúrò bẹ́ẹ̀ o. Kò séèyàn tó gbẹ̀wà tó máa ká àlùbọ́sà. Ẹni ṣe ni ó jẹ́ wífọ́lẹ̀ kó tún wa ẹ̀ ṣe. Ìran onírọ́ máa parọ́ fúnra ẹ̀ kẹ́yìn ni. Tó bá dẹ̀ ti ń parọ́ fúnra ẹ̀, ayé ẹ̀ ti bàjẹ́ ni. Aláyé pin ìpín onírọ́. Kò ṣàyè wá, kò sì pínyàn, kò sí ẹbí àti rárá, àbínibí ọmọ ìyá ni òyàn rè. Orí mi máa fa lápárùtù sọmọ ìyá mi. Àṣẹ, àṣẹ, àṣẹ o. Ẹni àbáfẹ̀yìntì ó fẹ̀gún sọ́wọ́. Ẹni àbáfẹ̀yìntì ká mú dúdú ọsàn kíkan ní fúnni mu. Ẹni àbádojúkọ kájọ sòdodo tó fìrọ́ sódò ikùn tó ń tan ni jẹ. Ó gbàgbé alájọbí o. Kò ṣàyè wá, Òṣì ìpínyàn, òṣì ẹbí àti rárá, àbínibí ọmọ ìyá ni òyàn rè.